Ayé ti bàjẹ́ o. Ó ní wògbé ríran kan, ó ní nǹkan wà. Owó ẹ̀yìn ló gbòde o. Owó ẹ̀yìn ló gbòde o. Ọba ń gba tiẹ̀, ìjòyè ń gba tiẹ̀, adájọ́ ń gba tiẹ̀, alófin ń gba tiẹ̀, balógun ń gba tiẹ̀, ọlọ́pàá ń gba tiẹ̀. Owó ẹ̀yìn ló gbòde o. Dókítà ń gba tiẹ̀, nọ́ọ̀sì ń gba tiẹ̀, ìgbàgbọ́ ń gba tiẹ̀, ìmàlè ń gba tiẹ̀, olùkọ́ ń gba tiẹ̀, ọ̀gá iṣẹ́ ń gba tiẹ̀, ọ̀tún ìlú ń gba tiẹ̀, òsì ìlú ń gba tiẹ̀. Owó ẹ̀yìn ló gbòde o. Olórí ìlú ń gba tiẹ̀, òṣèlú ń gba tiẹ̀, ọkùnrin ń gba tiẹ̀, obìnrin ń gba tiẹ̀, ọmọdé ń gba tiẹ̀, àgbà ń gba tiẹ̀.
Óò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi. Ẹ mà tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn, Olóyè Laji Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà, lórí ìkànnì yín, Ìtàn Yorùbá, ìkànnì kan tó wà fún ìtàn àti àṣà wa. Àkọ́kọ́, bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa ṣíà ètò yìí, torí kẹ́ ẹ sì máa tẹ love, kẹ́ ẹ máa tẹ like, torí àwọn ọ̀tá wọ́n ń dojúkọ ìkànnì Ìtàn Yorùbá kíkankíkan. Tí a bá gbàgbé, a rí i pé ìkànnì tí Ààrẹ Laji Abbas, wọ́n ti tì í láti ọ̀sẹ̀ tó lọ. A ní láti gbé ìkànnì míì jáde tá a pè ní Ààrẹ Òpìtàn, tá a sì ní péèjì fún. Wọ́n ti ti ọwọ́ bọ̀. Ẹ̀rí ó yẹ ká ti go live láti àárọ̀. A tó gba ẹ̀yìn kùlé wọlé ni a ní dárúkọ eléyìí tí a lò, torí pé wọ́n gbé gègé lé wa pé a ní lè go live látòrí Ìtàn Yorùbá fún odidi 30 ọjọ́. Mo rò pé ó kù ọjọ́ 23 báyìí, 23 days ńlọ́kù tí wọ́n fi gbé gègé lé wa pé a fi ní lè go live. Kò sì sí nǹkan mìíràn tí wọ́n fi ń ṣe gbogbo eléyìí bí kò ṣe lórí ikú Timothy Adégòkè. Iná ni àwọn ọ̀tá fi ń kọlu ìtàn Yorùbá, wọ́n fi ń kọlu ìtàn Yorùbá. Àmọ́ gbogbo bí wọ́n ṣe ń ṣe tó náà, iná ni à ń gba ọ̀nà bòmíì. A lè upload nǹkan sórí ẹ̀, ṣùgbọ́n pé ká fẹ́ go live látòrí ìtàn Yorùbá ní tààràtààrà, èèyàn ni a lè rí, là lè rí ṣe, là lè rí ṣe ẹ, torí àwọn ọ̀tá Yorùbá wọ́n ń jà fitafita láti lè máa kọlu ìtàn Yorùbá.
Ẹ wọnú ọkàn o, torí ọkàn ni mo pè bó
Ṣe ń làkàkà yìí pé kí ilẹ̀ Yorùbá kó wà ní ọwọ́ ẹ̀yìn, kí ilẹ̀ Yorùbá kó má dìde, kí ilẹ̀ Yorùbá ká sì wà ní ipò tí a wà ní bí ẹgbẹ̀rún ọdún sẹ́yìn. Làwa kan ń làkàkà pé ìlọsíwájú gbọ́dọ̀ bá ilẹ̀ Yorùbá, àyípadà tó lẹ́gbẹ́ gbọ́dọ̀ bá ilẹ̀ Yorùbá. Àwa náà gbọ́dọ̀ fi àwo òyìnbó jẹun, aṣọ tó bá gbà mú ní ká dá fúngbà. Ẹ jẹ́ ká gbé àṣàkáṣà, ìpànìyàn, ìfìyàn ṣe tutù, ẹ jẹ́ ká gbé lẹ̀, ẹ jẹ́ ká ronú wa. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ bíi ilé ìran ọmọ ní iléèwé tí wọ́n lọ kọ́ ìmọ̀ kan àbí ìmọ̀ míì tó ṣe pé ọgbọ́n àtinúdá ni àwọn òyìnbó ń lò tí wọ́n fi mókè, tí wọ́n fi mókè. Ní ìgbà tí Ọ̀rúnmìlà wá sí ayé, kò sọ pé kí wọ́n pa ẹnikẹ́ni ṣe ètùtù. A sì nínú àkọọ́lẹ̀ rẹ̀, kò sí ẹsẹ̀ Ifá kan tó ní kí wọ́n pa èèyàn ṣe ètùtù. Ìlà sọ pé ìfèèyàn ṣe ètùtù kò sí nínú àṣà wa nílẹ̀ Yorùbá. Bákan náà, Christianity, èmi ò rí ibi tí Jésù sọ wípé ẹ pa ẹnìkan ṣe ètùtù nínú Christianity. Kódà ìjọ tí Jésù sọ pé tí kì bá ṣe pé ẹ̀yin jẹ ẹran ara mi àbí kẹ́ ẹ mu ẹ̀jẹ̀ mi, ẹ̀yin kò ní ní ìyè nínú yín, tó ń sọ nínú ìwé John. Nígbà tó rí pé kò yé wọn, ó wá pè wọ́n pé èyí jẹ́ nǹkan ṣẹ̀ fún yín bí wípé ẹ̀mí ní ń sọ ní di ìyè, ara kò ní èrè kan, pé body mi o, ẹ̀jẹ̀ àti blood àti flesh o, kò ní èrè kankan bí kò sí ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, pé ohun tó mò ń sọ ni pé ẹran ara mi, ẹ̀jẹ̀ mi ni mò ń lò tí mo fi ń bá sọ̀rọ̀. Láìsí ẹran, láìsí ẹ̀jẹ̀, bó mo ti fẹ́ máa bá yín sọ̀rọ̀? Skeleton ò lè bá yín sọ̀rọ̀. Ìyẹn ni wọ́n sì gbọ́. Bákan náà, lọ́dọ̀ àwa ẹlẹ́sìn Islam, ànábì ó sọ pé ká pa èèyàn rúbọ, ká pa èèyàn sí ètùtù. Kódà ẹran iléyá tá a bá pa fúnra wa náà ni á jẹ ẹran iléyá. Kì í ṣe pé bóyá ẹ mórí rẹ̀ sọ́tọ̀, ẹ má pa rẹ̀ sọ́tọ̀ kọ́, á jẹ ni. Kódà àwọn bàbá wa tó gbé níjọ́, wọ́n máa tó ń tọ́jú orí rẹ̀ fún ọdún káyókáyó, tó rọ́bẹ̀ kan bẹ tá a máa ń sè. Tí wọ́n bá ṣe ọbẹ̀ yìí fún bí odidi oṣù 6, ọbẹ̀ yìí lè mọ́ bàjẹ́ fún odidi oṣù 6 ní ọbẹ̀ táwọn bàbá wa máa ń sè ní ayé ìjọ́un. Tí wọ́n bá ń sè ààrò onígi níjọ́un ní wọ́n máa fi sè. Tí wọ́n bá ti wá ń ṣe ọbẹ̀, wọ́n máa bu epo pupa lórí rẹ̀, wọ́n máa ta síná. Tí epo pupa bá ń ṣe àjẹpọ̀bẹ̀ yìí jiná. Tí wọ́n bá ti ń ṣe ọbẹ̀ yìí, wọ́n tó máa da epo sí i, wọ́n máa bu epo sí i títí tí epo tí wọ́n bá ń bù lórí iná tó bá dà síná tí òfin ní ṣe sù mọ́. Ọbẹ̀ yìí tí wọ́n bá wá ṣe bẹ́ẹ̀ oṣù 6 gbáko, kódà ó lè tó ọdún kan, ọbẹ̀ yìí ò ní bàjẹ́, kò lè bàjẹ́, yọ̀ọ́ kàn máa gbé kaná ni. Ara ìmọ̀ ìjìnlẹ̀ táwọn bàbá ńlá wa ti ní láti gba John, epo pupa ní o, epo pupa ni wọ́n fi máa ṣe pé ọbẹ̀ náà ò ní bàjẹ́. Tó bá ti wá tutù, yóò kàn dì, tẹ́ bá ti gbé kaná yóò tún yọ. Láwọn ọjẹ́ nǹkan táwọn ọgbọ́n àti táwọn bàbá wa máa ń lò. Kí náà ní ta fẹ́ fàyọ́ ńbẹ̀ náà ni pé Islam náà sọ pé ká fi ìyẹn ṣe ètùtù, ká fi ìyẹn ṣe ètùtù.
Tiẹ̀, ìjòyè ń gba tiẹ̀, adájọ́ ń gba tiẹ̀.
Ẹ̀tẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa ṣíà ètò, torí pé orí ìkànnì tá a gbà wọlé wá sí orí ìtàn Yorùbá, ọ̀nà ẹ̀kúlé, ọ̀nà ẹ̀kúlé la gbà wá sí orí ìkànnì ìtàn Yorùbá, kìí ṣe ojú ilé ní tààràtààrà. Léyìí tó ṣe pé wọ́n ti ṣe mọ́, wọ́n ti ṣe wa mọ́, tó ṣe pé wọn ò fẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa rí ètò yìí wò. A rí wípé wọ́n gbìyànjú láti hack àkáǹtì ìtàn Yorùbá, Ọlọ́run ò fún wọn ṣe. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run ò fún wọn ṣe láti hack àkáǹtì ìtàn Yorùbá, èyí náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ gbogbo àwọn àkáǹtì míì àti tàwọn ọmọ ṣẹ́wà tó ṣe pé wọ́n à ń lò tá wọ́n bá lọ ṣiṣẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní já wọn gbà, tó ṣe pé ṣùgbọ́n wọn ò rí ti ìtàn Yorùbá ṣe. Lẹ́yìn ìgbà tí wọ́n rí pé àwọn ò rí ti ìtàn Yorùbá ṣe, wọ́n láti fi ẹjọ́ wa sun Facebook yìí pé tó wọ́n ní lógò ìtàn Yorùbá, lógò wa, wọ́n lè ní dẹ́rù ba Facebook yìí pé fún odidi oṣù kan gbáko làfi láì lè go live. Báwa náà ṣe mọ̀ pé ọ̀rọ̀ tó sì ń jà rìnrìn tí gbogbo àsìjọ ń mójútó iná ni ikú Timothy Adégòkè tí wọ́n pa ní Hilton Hotel ní Ilé Ifẹ̀, lẹ́yìn tí ó mú awuyewuye dání. Lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n dá sí ọ̀rọ̀ náà, tí wọ́n tọpinpin lórí pé bó wá ni èèyàn ó sì lè kú, ẹ̀yin tẹ́ ń pẹ́ mọ́ tí pé ẹ ṣe sùúrù fún wa, pé bó lè èèyàn ó ṣe kú sínú òtẹ́ẹ̀lì tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun sì ní kí wọ́n lọ gbé ẹni tó ní ilé ìtura náà, Rahman Adédoyin Adégòkè. Ẹ rí i pé mi ààrẹ òpìtàn tẹnu mọ́ yí pé tí kò bá ní tí àwọn tí wọ́n kọ́kọ́ mú tí wọ́n sọ, Kí ni kọmíṣánná ọlọ́pàá ní wọ́n lọ gbé Rahman Adédoyin Adégòkè, tó ń ṣe mọ́yẹ̀ Ilé Ifẹ̀? Kí ni kí wọ́n ní wọ́n lọ gbé fún tí ò bá ní nǹkan tí wọ́n rí, tí ò bá ní nǹkan tí wọ́n rí? Torí pé odidi mọ́yẹ̀ Ilé Ifẹ̀ la pè é, ẹni tó lówó, tó lẹ́nu, tó lóókọ, tó gbajúmọ̀ ní Nàìjíríà àti láyé àgbáyé, kí wọ́n tó lọ gbérú ẹni bẹ́ẹ̀, àwọn ẹ̀rí kan bẹ lọ́wọ́ kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Lẹ́yìn ìgbà tí wọ́n gbé tán, awuyewuye wà. Á rí i pé ó ṣe audio, kò ṣe audio, ọ̀dọ̀ wa ló ti ṣe audio. Ẹ̀yin tẹ́ ń pè, ẹ má jẹ́ kí á block nọ́mbà yín, ẹ má jẹ́ ká block nọ́mbà yín àti ní kẹ́ ẹ pè wá, ẹ má jẹ́ á block nọ́mbà yín. Nígbà tí ó di awuyewuye, ó ṣe audio yẹn wà nínú ọgbà ẹ̀wọ̀n, ẹ ló ṣe audio ẹni ara nínú sẹ́ẹ̀lì kúlù àtìmọ́lé àwọn ọlọ́pàá. Nígbà ọ̀yá wọn ló ṣubú, àwọn wá gbé lọ sọ́sọ́. Ṣùgbọ́n táwọn èèyàn sọ pé ara o, Ramani o, àwọn ń rí i tó ṣe yí pé kò sunú túbú ọlọ́pàá, ilé rẹ̀ ní lọ́ọ́ sùn, àbótẹ́ ní lọ́ọ́ sùn, léyìí tó ṣe yí pé àwọn àjọ àgbáyé káàkiri bẹ̀rẹ̀ sí ní mọ́nítọ̀ rẹ̀, tó sì jẹ́ ìtìjú ńlá fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Pàápàá ọmọ rẹ̀ Rohim Adédọ̀yìn tí wọ́n ní òun náà àní afurasí ni, tó sì ti sá lọ, tí ó na pápá bura. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n gbégbèsè láti ṣe autopsy fún òkú Timothy Adégòkè Olúwadámiláre. Ìjọba gba tí wọ́n rò pé fásitì Ilé Ifẹ̀ náà fi èèyàn lẹ̀ torí akẹ́kọ̀ọ́ wọn ni. Bákan náà sì ni àwọn ẹbí àwọn náà gba èèyàn. Ṣùgbọ́n lẹ́ abẹ́nú tá à ń gbọ́ awuyewuye ni pé àwọn èèyàn ń sọ tó ṣe pé àti ìgbàgbọ́ wípé wọ́n fẹ́ fún àwọn dókítà ti fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Ifẹ̀ àti ti àwọn ẹbí ní ₦10 million, léyìí tí wọ́n kọ̀ tí wọ́n ò gbà. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àrí gbúrò dókítà tó jẹ́ igun ti òkú táwọn ẹbí olóògbé gbà, àgbúrò rẹ̀. Àwọn kan ní ó ti travel, ṣé kúrò ní Nàìjíríà àbí kúrò ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ti ṣe autopsy yẹn, níbo ló wà? Eléyìí jẹ́ ìtọ́ jẹ́ kàyéfì fún wa tó gẹ́gẹ́ bí ìlànà ọ gbọ́dọ̀ àwọn ẹbí lọ́yàn, kìí ṣe ọlọ́pàá lòun ó jíṣẹ́ fún, ẹbí ni ó jíṣẹ́ fún àwọn ẹbí, ni ó wàá fi èsì fún àwọn ọlọ́pàá, torí pé àwọn ẹbí ló yan òun. Àwọn Ọbáfẹ́mi fásitì Ilé-Ifẹ̀, àwọn náà gbégbèsè nítorí wípé ó jẹ́ pé akẹ́kọ̀ọ́ wọn ni, àwọn náà sì fẹ́ mọ irú ikú tó pa akẹ́kọ̀ọ́ wọn. Torí náà àwọn táwọn náà yàn, yálà kó jẹ́ nínú àwọn òṣìṣẹ́ wọn ni, àwọn ni wọ́n ní, àwọn náà ó fún ọlọ́pàá ní kọ́pì ni. Ṣùgbọ́n àwọn tí tíjọba bá yàn, àwọn ni wọ́n jíṣẹ́ fún àwọn ọlọ́pàá. Mẹ́tẹ̀ẹ̀ta kò papọ̀ mọ́ra wọn. Torí náà, nígbà tí àwárí ti ẹni tí àwọn ẹbí yàn kí wọ́n ti fún àwọn ẹbí lábọ̀, torí pé ní àná mo pe àbúrò olóògbé. Nígbà mo pe àbúrò olóògbé, mo rò pé ẹ̀gbọ́n ẹni tó tún jẹ́ ẹ̀gbọ́n fún ọmọ tá a ti jọ sọ̀rọ̀ tẹ́ gbóhùn rẹ̀ lórí agbágbé, òun ló gbé. Nígbòdì àárò náà gbé wọn láwọn sì ń retí kí wọ́n mú àbọ̀ wá fún àwọn ẹbí. Tán bá mú àbọ̀ fún àwọn ẹbí, ẹ sì gbọ́ pé Alhaji Oríyọmí Hamzat, wọ́n sọ pé tó bá di ọ̀la, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn àti ẹ̀gbọ́n olóògbé, àwọn ò gbé wọn wá sórí ètò, wọn ò tún wá lè jẹ́ kí ibi tọ́rọ̀ dé. Torí náà, kẹ́yà tó tẹ́tí lẹ́kọ̀ọ́ ká sì mọ ìgbà tí Alhaji Oríyọmí Hamzat wọ́n gbé ẹ̀gbọ́n olóògbé wá. Gẹ́gẹ́ bí tí mo sọ ní àná, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè láti orílẹ̀-èdè Amẹ́ríkà àti United Kingdom, Canada, káàkiri àgbáyé bẹ́ẹ̀. Àdúpẹ́ lọ́gbẹ̀yìn ti Europe. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè yí pé tí èsì tí wọ́n bá gbé jáde tó bá jẹ́ yí pé wọ́n fẹ́ dọwọ́ rú, àwọn ṣetán o láti wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà, àbí káwọn wá gbé òkú Timothy Adégòkè lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, káwọn ó sì ṣe àyẹ̀wò. Ṣùgbọ́n tí wọ́n bá fi lè wá gbé láti orílẹ̀-èdè Amẹ́ríkà, ìtìjú ńlá ló jẹ́ fún ìjọba àpapọ̀. La fi ń rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìtìjú ńlá ni ó máa jẹ́. Bákan náà, tí wọ́n bá sì rán àwọn èèyàn wá, tí wọ́n bá wá ṣe, tí wọ́n sì sọ fún wa pé à nítorí báyìí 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 lè ṣe rí, ìtìjú ńlá náà ló tún jẹ́ fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Àmọ́ kò síbi tí wọ́n lè yẹ̀ sí, torí pé àwọn ẹbí Timothy, wọ́n ní ẹ̀tọ́ láti béèrè fún àwọn èèyàn láti wá ṣe àyẹ̀wò ọ̀tun. Yálà bóyá wọ́n fura ní pé ẹni tí àwọn gbéṣẹ́ fún ó ti gba àbọ̀dè, ó ti tẹ̀lé àwọn ọlọ̀tẹ̀, àwọn ìka èèyàn, ó ti tẹ̀, tàbí pé ìdúkokò ó jẹ́ kẹ́rù ọmọ bá. Ẹjọ́ táwa náà ti ń ṣe ètò àsọ fún wọn yìí pé Pàjẹ́ páyà kankan ò sí o. Àfẹ́ńbá tirẹ̀ ẹ mọ sọ fún wọn pé gbogbo wọn, ẹ mọ ibi tí wọ́n ti bí wa mọ̀tàlá. Gbogbo tá a sì ń ṣe, ajá ń fi yín bọ́mọ rẹ̀ ṣeré lọ́wọ́ ni. Èmi sẹ́ńtẹ̀yàn lè dúnkokò bẹ̀rẹ̀ tàṣepọ̀ lóyè ìlú Ìbàdàn ni mí. Gbogbo tẹ̀sí ń ṣe ẹ̀ tó jẹ lọ́wọ́ Ìbàdàn, ẹ má rí ìjà Ìbàdàn, torí togun-togun là ń kó Ìbàdàn. Ìbàdàn ìsìfọ́mọ rẹ̀ ṣeré. Ìbàdàn, tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ oyè ilẹ̀ Ìbàdàn, wọ́n gbà pé ẹnikẹ́ni tó bá ti jẹ oyè ní ilẹ̀ Ìbàdàn, alágbára àti jagunjagun, gbogbo wa ti di ẹbí kan náà. Yálà ọmọgàjí ni o, oyè ìdálọ́lá ni o, oyè ìlú ni o, oyè bọ̀rọ̀kìnní ni o, oyè pàràkòyí ni o, oyè ìlú, àgbà pé abẹ́ bàbá Olúbàdàn ni bàbá wa. Torí náà ẹnìkan ò ní sọ pé sí ọ olóyè Ìbàdàn kan bó ti wù kó kéré kó kéré tó, torí ó lè kéré lọ́jọ́ orí, torí pé Yorùbá ní pé orégun ọmọdé ń tà ọgbà ń kù sọ ọmọ ọba tó jẹra fún nínú ilé. Bákan náà ni àwa gbọ́ yín pé wọ́n ní kínní àwọn ò rí inú ẹ̀dọ̀ àti àwọn kíndìnrín ọkàn, àwọn ò rí yẹ̀wò, torí wípé inú Timothy Adégòkè ó ti lẹ̀ pọ̀. Ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìròyìn ẹlẹ́jẹ̀ tí Alhaji Oríyọmí Hamzat sọ pé ká má tẹ́tí sí ìròyìn pé ara àwọn tí wọ́n sanwó fún. Ẹ rí i pé àwọn kìí ṣe tuntun pé àwọn oníléeṣẹ́ ìwé ìròyìn kan máa ń gba brown envelope, pé wọ́n máa ń gba àpò ìwé rẹ́súrẹ́sú, wọ́n máa ń gba brown envelope, kìí ṣe tuntun. Ṣùgbọ́n Ọlọ́run ní jẹ́mi ọba wọn gba ìgbàkúgbà. Ọlọ́run ní jẹ́mi ọba wọn gba ìgbàkúgbà. Mi ò sì sínú àwọn òṣìṣẹ́ orí afẹ́fẹ́ àbí akọ̀ròyìn tí ọmọ wa máa wá nọ́mbà àwọn èèyàn kiri pé ẹ̀ mọ́ lágbájá lágbájá báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba míì tí bá lọ ṣe interview fún fúnra wọn ni wọ́n máa ń pè mí. Èyí tí ọba sì pa àwọn aráàlú ní ká lọ, tá a bá sì débẹ̀, ẹ̀wò bẹ́ẹ̀ ṣe ń fún wa lẹ́yẹ, ẹ̀wò bẹ́ẹ̀ ṣe ń pọ́n wa lé, torí pé èyí ṣiṣẹ́ nítorí owó, mò ń ṣe bọ́lọ̀ ń ṣe rán mi ni. Torí náà ó jẹ́ nǹkan ìtìjú pátágbà torí pé gbà tẹ gbókù Timothy jáde, mo pé inú yìnyín lẹ lọ gbé sí. Láǹfààní ìgbà tẹ fi gbé sínú yìnyín òun, gbogbo àwọn nǹkan tó wà lára rẹ̀ yóò ti sarajọ, yóò ti sarajọ padà. Ara àǹfààní tí yìnyín máa ń fún yẹn nu. Bá a ṣe ọdẹ rí, a máa pàṣẹ ẹkùn, torí yí pé tá a bá wo ẹja, ẹja lè wà nínú páálí fún oṣù 6. Ẹni tí wọ́n bá ti pa wọn tó kó sínú páálí, tí wọ́n bá ti kó sínú páálí, nǹkan kan ọwọ́ ìbàjẹ́ kan kò ní lè bá mọ́. Ara tí yìnyín dáa fún un. Ẹlẹ́ẹ̀kejì, gẹ́gẹ́ bí táwa náà gbọ́ táwọn onímọ̀ ìjìnlẹ̀, àwa náà ń bá àwọn èèyàn sọ̀rọ̀ káàkiri àgbáyé, wọ́n ní orí lẹ́ẹ̀tì ṣe àyẹ̀wò, tó bá ti débi ọpọlọ lẹ́ẹ̀tì mọ́ tó pa, lẹ́ẹ̀tì mọ́ tó pa. Kódà àwọn bàbá wa kan wọ́n pè mí láti, mo rò pé Amẹ́ríkà bí United Kingdom, wọ́n láwọn àpèjúwe irú àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ láìpèjúwe, bó ṣe yí pé bó ṣe pẹ́ tó, wọ́n sì wádìí, wọ́n sì mọrú ikú tó pa àwọn ẹni náà. Torí náà àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ àtàwọn ìwé ìròyìn tí wọ́n ń sanwó fún tí wọ́n bá wọn gbé ìròyìn, iléeṣẹ́ ọlọ́pàá ò tí ì fi ọ̀rọ̀ léde ní tààràtààrà. Iléeṣẹ́ ọlọ́pàá ò tí ì fi ọ̀rọ̀ léde ní tààràtààrà, kì í fi ọ̀rọ̀ léde. Ṣùgbọ́n èyí tá a gbọ́ ni pé wọ́n ní nǹkan kan ló ṣẹlẹ̀ sí tó fi kú, ṣùgbọ́n nǹkan kan àtàmọ̀ yìí pé wọ́n fi nǹkan gbà lórí ọwọ́ ìsàlẹ̀ rẹ̀, wọ́n ju nǹkan bẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ń kọ́. Ọ̀dà béèyàn bá kú jẹ́ẹ́jẹ́, kí là ń lọ sin òkú èèyàn? Ẹni tó kú jẹ́ẹ́jẹ́, kí là ń lọ sin òkú rẹ̀ láì ṣe pé àwọn ẹbí mọ̀? Kí la yóò kọ rẹ̀ kúrò nínú ìwé? Fóònù rẹ̀ ń kọ́, láptọ̀pù rẹ̀ ń kọ́, aṣọ rẹ̀ ń kọ́, ẹrù rẹ̀ ń kọ́? Ẹ tó ṣàfẹ́ ṣe ìdánwò yọ́sà láwọn nǹkan kan tó ti múra lẹ̀wé tó fẹ́ kà, gbogbo ẹ̀ ń kọ́, níbo ló wà? Àti pé à ń bẹ iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá, olú iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá, àwọn tí ẹ kó pẹ̀lú Ramon Adégòkè, ẹ ṣiṣẹ́ yín dáadáa, ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè ṣiṣẹ́ yín tó ṣe pé gbogbo ẹni tí wọ́n ti bá àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun sọ statement wọn, ẹ ti gbà lọ́wọ́ wọn tẹ́lẹ̀ kó tó di pé wọ́n kó wọn wá. Ó ní nǹkan tí ẹ rí tó ṣe pé ẹ sọ pé rárá. A gbọ́ pé Timothy Ramoni Adesoroye Ilé-Ifẹ̀, Ramoni Adédọ̀yìn Adégòkè ọgbàlẹ̀ ẹjọ́ ẹ̀ pa ọlọ́lé ẹjọ́ ní àyà àjẹta, ó sì wá gbalé ẹjọ́ lọ lónìí. Wọ́n nílé ẹjọ́ sọ fáwọn ọlọ́pàá pé kí wọ́n fún ní àǹfààní kó máa lọlé, torí pé wọ́n ló ní ẹ̀jẹ̀ àìsàn ẹ̀jẹ̀ ríru àti àtọ̀gbẹ. Wọ́n ló ní àtọ̀gbẹ àti ẹ̀jẹ̀ ríru, pé kó máa lọlé láti lọ gba ìtọ́jú nílé ìwòsàn tó bá wù, irú bí irú ilé ìwòsàn wo kó lọ sílùú London. Àmọ́ Omicron wà ń ta, ẹ lè travel out o, excuse me sir, ẹ lè travel out. Torí náà Iléeṣẹ́ ọlọ́pàá nílé ìwòsàn, àwọn ilé ìwòsàn tó sì dá ń bẹ tọ́lọ́pàá máa mú un lọ fún ìtọ́jú l'Àbújá, tàbí kí dókítà ṣé tẹ́ bá rán èèyàn lẹ́wọ̀n, ẹ sọ pé kó lọ gba ìtọ́jú níbi tó bá wù. Ẹ tá a fẹ̀sùn kàn tá àti ìgbẹ́jọ́ rẹ̀ tá ìdájọ́ rẹ̀ náà kò tí ì mórí bọ́ńbẹ́, kì í mórí bọ́ńbẹ́, torí pé ó ti jẹ́ àṣà wa lórílẹ̀‐èdè. Tọ́wọ́ bá ti ba àwọn èèyàn bú, ìgbà náà lára àwọn èèyàn. Àmọ́ ṣáájú gbogbo àsìkò náà, ẹ rí wọn patí tí wọ́n máa fò, tí wọ́n máa ṣe gbá. Àmọ́ tọ́wọ́ bá ti bà wọ́n, ẹlòmíì orí wheelchair ni ó jókòó sí, ẹlòmíì yóò wé bandage mọ́ ọrùn. Pé oríṣiríṣi àwọn nǹkan báà náà ni a máa ń rí lọ́wọ́ àwọn èèyàn.
Ọkọ̀ ni wò pé. Kólúkọ́ wòra rẹ̀, kọ́mọlé ìwé wòra rẹ̀, ẹ̀wọ́ orí ẹ̀wọ́ kedere. Ìwògbé ọkàn.
Bákan náà, tó bá ṣe pé nǹkan kan Timothy Adégòkè kú jẹ́, kí ló dé o láti yẹjọ́ àgbúrò Rohim Adédoyin, ọmọ Adédoyin, Ramani Adédoyin tó sá lọ, àgbúrò rẹ̀ láti yẹjọ́ yìí dòní olónìí tá à ń sọ̀rọ̀, iléeṣẹ́ ọlọ́pàá ò declare rẹ̀ wanted. Ọmọ ṣe o, iléeṣẹ́ ọlọ́pàá ò declare rẹ̀ wanted. Ṣé ọ̀rọ̀ kan àbọ̀rọ̀ kan? Àwọn tí gbogbo àwọn tí wọ́n rojọ́, ṣé wọn ò rojọ́ mọ́? Ṣé ìròyìn ẹlẹ́jẹ̀ ni wípé òun ló mọ̀ nípa bí wọ́n ṣe lọ sí? Tí wọn ò bá rojọ́ mọ́, tí ò sórúkọ rẹ̀ nínú statement ọlọ́pàá, iléeṣẹ́ ọlọ́pàá ò ní declare rẹ̀ as a wanted pé à ń wá. A jẹ́ pé ara àwọn tí àwọn Ramani Adédoyin tí wọ́n ń sanwó fún náà ni wọ́n tó ń gbéròyìn ẹlẹ́jẹ̀ wọn. Tó bá kàn, iléeṣẹ́ ọlọ́pàá wọn ò ti declare rẹ̀. Àmọ́ kí ni commissioner of police ìpínlẹ̀ Ọ̀ṣun mọ̀ tó fi ní wọ́n lọ gbé Ramani Adédoyin láti ilẹ̀ títí di ìgbà tó fi gbé lọ sàbújá láti oṣù tó lọ, tí iléeṣẹ́ ọlọ́pàá ò fi sílẹ̀? Wọ́n mọ̀ nǹkan kan, wọ́n mọ̀ nǹkan kan, wọ́n mọ̀ nǹkan kan. Mo sì dúpẹ́ o lọ́wọ́ àwọn iléeṣẹ́ ìjọba ilẹ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà àti àwọn ẹni bí ẹni tí wọ́n ń bá ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ṣiṣẹ́. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wà ní iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ̀yin tẹ́ jólóṣèlú, ẹ̀yin tẹ́ wà ní iléeṣẹ́ ọlọ́pàá, ẹ̀yin tẹ́ ń bá FBI, CNN, tẹ́ ń bá CIA, tẹ́ ń bá wọn ṣiṣẹ́ lórí radar tí ẹ pèsè yìí pé kí wọ́n fi máa monitor ààrẹ òpìtàn àti Alhaji Yomi Hamzat yìí pé èèrà kan ò gbọ́dọ̀ rìn wọ́n. A dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Àwa náà kọ́, ẹ̀ ń ṣe fún ọmọnìyàn ni, ẹ̀ sì ń ṣe fún ìdàgbàsókè orílẹ̀-èdè wa Nàìjíríà ní pé èèrà ò gbọ́dọ̀ rìn wá. Mo kó ti sọ fún yín tipẹ́ pé ọmọ àgbáyé lèmi, àmì ẹ̀yẹ tí ń bẹ lọ́wọ́ mi ti àgbáyé ni, ó ń bẹ lábẹ́ àjọ ìṣọ̀kan àgbáyé. Mi ò tiẹ̀ mọ̀ nígbà mo gba àmì ẹ̀yẹ yìí. Nígbà wáyà la wá rà wọn tó bu ọwọ́ lù, tàwa rí pé orúkọ wa ń bẹ lọ́dọ̀ United Nations gan pẹ̀lú àmì ẹ̀yẹ èyí tá a gbà mọ̀ sọ̀gbẹ́. Lágbára Ọlọ́run, a gba Nobel laureate gan ní àìpẹ́ lágbára Ọlọ́run. Ṣé lórí ìtàn tá à ń sọ, lórí ìtàn, ká sì wádìí nípa àtàn, ká sì sọ ìtàn bí ìtàn ṣe rí, èmi náà kọ́, Ọlọ́run ọba ni. Torí náà, ẹ jẹ́ ká fi ọkàn balẹ̀, ẹ jẹ́ ká fọkàn balẹ̀ gbogbo tí wọ́n ń ṣe. Bákan náà, a sì ń pe sẹ́nétọ̀ wa Kọ́lá Balógun, à ń pe sẹ́nétọ̀ wa Kọ́lá Balógun nígbà tí ẹ lọ sí ọ̀dọ̀ ẹbí àwọn Timothy Adégòkè, Timothy Adégòkè tí wọ́n pa, tẹ́ ẹ lọ sọ́dọ̀ àwọn ẹbí ní Èrúwà, ẹ ṣe àdéhùn pé ẹ ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn ìbejì. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fojú wò pé ìyún kọ́ ló kọ́kọ́ kàn náà, ìdájọ́ òdodo ńlọ́kàn. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, kò sí tí òwú wọlé ń bẹ̀. Bó ṣe rí lára bàbá báwọn náà sì débẹ̀ tí wọ́n rí pé àwọn ọmọ nìyí, tí wọ́n sì worú ìlú Àbújá làwọn náà kú wà, tí wọ́n sì worú bí ìbẹ́ ṣe àti irú òpó táwọn ọmọ wà ń bí, kò sí tó burú bẹ̀. Ṣùgbọ́n bá wa gbé ìgbésẹ̀, ẹ lágbára gẹ́gẹ́ bí sẹ́nétọ̀ láti gbé ìgbìmọ̀ dìde lórí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ipò yín sẹ́nétọ̀, ẹ ní agbára láti gbé ìgbìmọ̀ dìde lórí ọ̀rọ̀ yìí. Ẹ lágbára gẹ́gẹ́ bí sẹ́nétọ̀. Mo fi ń pè yín torí mo mọ̀ yín dáadáa o, mo mọ̀ yín dáadáa. Ìran yín ṣe apààyàn, torí pé Òkè Adú àti Àlí Ìwó, ìyá tó bí aṣọ ló bí ẹ̀wù, ìdílé dáadáa ni. Tẹ́ẹ̀ bá tiẹ̀ ti fẹ́ wọ ààfin Àlí Ìwó, lẹ́ẹ̀tì bá mọ́sálásí níwájú tàbẹ̀, torí pé Balógun Àlí Ìwó ó gbé ìsìláàmù dé Ìbàdàn ni.
Olóyè ìlú Ìbàdàn ni, àáfàá ni, jagunjagun ni. Kì í ṣe pé ń gbòde Ìbàdàn lọ ẹsẹ̀ kí ó gbé kéwù rẹ̀ wá láti ìlú Ìwó ni. Ó gbé kéwù rẹ̀ wá láti ìlú Ìwó ni. Ara àwọn tá a sì fi ń yangàn náà ni pẹ̀lú ara oríire tẹ̀sí ní náà ni pé Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ẹ̀gbọ́n yín tún ni wọ́n. Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ọ̀tún ẹ̀gbọ́n yín ni wọ́n. Bàbá wa, ẹ̀gbọ́n yín náà ti jẹ sẹ́nétọ̀ rí, Sẹ́nétọ̀ Lékan Balógun, tán jẹ́ bàbá fún wa. Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá ó túbọ̀ gùn nínú àlàáfíà ara. Bákan náà ni gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ kanlẹ̀, ọkàn baálé ilé o, ọkàn baálé ilé. Gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí Mákindé, bàbá ẹ gbà wá o, bàbá ẹ gbà wá o, ẹ má jẹ́ wọ́n dọwọ́ rú fún wa o. Tó bá ṣeé ṣe, bàbá, ẹgbẹ́ àwọn olùwádìí mi dìde o tí wọ́n ṣe autopsy fún Timothy Adégòkè. Kò ní wá dá o kí wọ́n á sọ pé láti Amẹ́ríkà làwọn èèyàn ti wá, torí inú ń bí àwọn èèyàn káàkiri àgbáyé, wọ́n sì ṣetán láti gbé owó wọn sílẹ̀ láti fi gbé àwọn èèyàn wá sí Nàìjíríà àbí kí wọ́n gbé òkú Timothy Adégòkè wá. Wọ́n jẹ́ mi pé kódà ẹ tọwọ́ bọ̀, wọ́n ní kẹ́ ẹ já kutukutu kókó orí lásán, wọ́n mọ̀ kú tó pa Timothy Adégòkè. Kókó orí lásán, wọ́n mọ̀ ikú tó pa. Débi wípé ibi tá a ti ẹ̀ bá dé, irọ́ ni. Ìdájọ́ òdodo la fẹ́ lórí ikú Timothy Adégòkè. Ìdájọ́ òdodo tá a sì ń béèrè yóò pọ̀ jù fún wa láti béèrè, kò pọ̀ jù fún wa láti béèrè, torí nígbà tá a bẹ̀rẹ̀ oríṣiríṣi, ẹ̀ rí i pé wọ́n ti ń hack account oríṣiríṣi tá à ń lò, débi pé lórí ti ìtàn Yorùbá yìí, a lè go live lórí ìtàn Yorùbá. Èmi la tún dọ́gbọ́n sí tá a tún gba ẹ̀yìn wọlé lónìí. Ó ti yé àwọn èèyàn tó mọ̀ nípa ìlànà Facebook dáadáa tá a tún ráyè gbà, ṣùgbọ́n pé látòrí account péèjì ìtàn Yorùbá gangan, a lè go live ńbẹ̀. Wọ́n oṣù oṣù kan wọ́n fi gbégi lé wa lẹ́yìn ìgbà tí wọ́n ti gbìyànjú láti hack rẹ̀.
Ṣé wò pé ọkọ̀ rẹ̀ òun ọ̀kọ́kọ́ ojú.
Bákan náà la sì ń bẹ olórí oko Bámbam, Inspector General of Police ní Àbújá. Èyí tí àwọn èèyàn ń fi ń sọwọ́ sí wa ni wípé ó lè má jẹ́ àwọn ẹni nìkan ni wọ́n ń ṣe, kó ṣe pé wọ́n láwọn tí wọ́n ń ta ẹ̀yà fún tẹ́jọ́ ń ṣe pọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìtura míì náà tí wọ́n ń ṣe nu. Ẹ rí i pé jọ́ta tiẹ̀ ti ń sọ̀rọ̀ yìí náà ó mọ̀ sí mi láàánú. Yálà nípínlẹ̀ Ọ̀yọ́ àbí nípínlẹ̀ Ọ̀ṣun, ta ni alága àwọn onílé ìtura? A fẹ́ mọ ẹni tó jẹ́ alága àwọn onílé ìtura. Ẹni wọ́n pe ààrẹ Lájí Abbas, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kan ń bẹ tí mo gbé mì síkùn nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀. A pe àwọn ilé ìtura kan pé a fẹ́ fọ̀rọ̀ wáyé lẹ́nu wo, ìlànà wo lèyẹn tiẹ̀ ń tẹ̀lé o? Bàbá fẹ́ dá ilé ìtura lẹ̀, ìlànà wo là ń tẹ̀lé? Àwọn ilé ìtura tó ní kìmí ni gbogbo wọn ò gbà láti jẹ́ kí ààrẹ òpìtàn kó ṣe. Ọmọ ṣe o, ọmọ ṣe o. Ah, nǹkan lọ, nǹkan lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àṣé àárín ọ̀tá la wà, àṣé àárín ọ̀tá ńlá wà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò gbà pé ìlànà wo là ń tẹ̀lé o, kí ni ìlànà tíjọba ń fún yín? A fẹ́ mọ̀ tá a tiẹ̀ ní alága gbogbo àwọn onílé ìtura ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A fẹ́ mọ̀. Ó yẹ kí á bá yín kẹ́ ẹ gba ìtàn Yorùbá lálejò, ká sì bá yín lọ́rọ̀ kẹ́ ẹ ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe rí tírú eléyìí bá ṣẹlẹ̀ àti òfin àti ìlànà wo. Tí ká má sì gbàgbé arọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkó, gbogbo ìpínlẹ̀ Ògùn ní, Oǹdó ní, Ọ̀ṣun ní, Èkìtì ní, Ọ̀yọ́, gbogbo ilé ìtura túláàsì ní kí wọ́n ní kámẹ́rà. Kódà bẹ́yẹn bá lóun nílé ìtura alábọ́dé, bó bá ṣe pé àwọn ilé ìtura tí ò bá fẹsẹ̀ rinlẹ̀, kí wọ́n kó gbálé o, kí wọ́n kó gbálé o, tí ò bá ti lè tẹ̀lé òfin àti ìlànà. Ẹ já ṣe nǹkan bó bá ṣe tọ́. Nígbà wọ́n bá ní kámẹ́rà, wọ́n ní database gbọ́dọ̀ wà tó pé gbogbo ohun tí bá ń ṣẹlẹ̀ òun, ó níbì kan tí wọ́n ti máa fi ṣọwọ́ tó pé ìjọba ìpínlẹ̀ títí tíjọba ìpínlẹ̀ náà bá sì tó ń gbà, ìjọba àpapọ̀ wà níbì kan tó ṣe pé ibẹ̀ ni gbogbo rẹ̀ ó máa wà, tó ṣe pé tí èèyàn bá sùn gan, bó bá ti tẹ nǹkan kan nínú ilé ìtura òun, kínní òun ò dùn, kò ṣiṣẹ́, kò gbọdọ̀ wáyé o. Tí nǹkan bá ti fẹ́ ṣẹlẹ̀, bá ti tẹ̀, ìjọba ìpínlẹ̀ ó ti mọ̀, bẹ́ẹ̀ ni ó sì lọ sọ́dọ̀ ìjọba àpapọ̀. Pàápàá wọ́n ti gbé àwọn òṣìṣẹ́ elétò ààbò lọ. Ẹ jẹ́ kí orílẹ̀-èdè wa náà, ẹ já wà bẹ́ẹ̀ àwọn tó lajú alówó. Tó bá ṣe pélé nìkan lẹ ṣe fún wa, ọ̀dà ṣégbà tá a bá wá ń lọ, à ń lọ sí ìrìn àjò, á wàá máa lọ sí hospital yìí pé ẹ dókítà, Gèsègbè kankan mú mi o. Ilé ìtura òṣèṣù, àgọ́ ọlọ́pàá òṣèṣù, torí mo rántí tí mo folúkù ẹ̀tọ́ wálé láti ìlú òyìnbó tí wọ́n ní kó sọ àgọ́ ọlọ́pàá kílè òfin mọ́ tí wọ́n pa o. Àbẹ́ ẹ ti gbàgbé lóṣòdì, ẹ ti gbàgbé kọ́. Tí kú tí Timothy ní ìsìn a lè lọ sùn ilé ìtura o. Ẹ fún mi, mo fẹ́ ní bẹ́ẹ̀dì lọ́dọ̀ yín ní ọsibítù, ẹ jẹ́ n sùn lọ́dọ̀ yín di ọ̀la. Láì ṣe pé ọ̀sẹ̀ kan náà ni mo fẹ́ lò, ń sanwó ọ̀sẹ̀ kan sọ́sibítù látún lọ máa sùn. Àbí lọ́pọ̀lọpọ̀ ọsibítù náà kọ́, oríṣiríṣi náà kọ́ láti gbọ́. Àní báwo la ṣe wa egbò dẹ́kun fún wa ìbàjẹ́ tá a sì tó ń tá a fẹ́ tò torílẹ̀-èdè yóò fi lè tò, pé tá a bá ń ṣe báyìí ìtìjú ńlá ni. Ẹ mọ̀yì àwọn èèyàn tẹ́rù ń bà àti wálé, wọ́n ń jí ní gbé, wọn ò jí ní gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Táwọn èèyàn bá ti dé báyìí, á ti mọ̀ pé àwọn ará Amẹ́ríkà ní flag Amẹ́ríkà ọmọ nà tán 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 wájú mọ́tò. Ìjọ́ ò lẹ ti rí gbogbo flag Amẹ́ríkà open roof báyìí, wọ́n ó kórè ẹ̀rìn ìgbìbò tí ìjọ́ ò lẹ ti rí yẹn kó kórè ẹ̀rìn ìgbìbò tí kò máa tẹ canvas, kò máa tẹlẹ̀ kìkìkì tá a ti mọ̀ pé wọ́n ti dé. Ìjọ́ ò lẹ ti rí? Ìjọ́ ò lẹ ti rí mọ́? Ṣe nígbà téèyàn lọ ṣe fàájì nílùú onílùú tó wá dàbí ìgbà téèyàn wà lẹ́wọ̀n láwọn ìlú tí wọ́n wà, ìlú rẹ̀ tó yẹ kó ti wá rìn kó yan fanda kó dárayá, ńgbò tó wá dé yóò tó wá lọ sápamọ́. Ẹ̀gbọ́n jẹ́ wọ́n mọ̀gùn mo ti dé o, torí pé bí kulé ọ̀bá pani tòde ò lè pani. Bó láyé ṣe wá dà, bó láyé ṣe dà.
Owó ẹ̀yìn ló gbòde o. Dókítà ń gba tiẹ̀, nọ́ọ̀sì ń gba tiẹ̀.
Mo fẹ́ gbé àwọn bàbá wa kan wọlé kó tó di pé a fi ojú òpó lẹ̀ fún gbogbo wa náà láti dá sí i. Ẹ jẹ́, torí wọ́n ti pè mí tẹ́lẹ̀, àwa fẹ́ jọ ní ìfọ̀rọ̀wérọ̀ kí wọ́n sá àwọn àlàyé kan, torí pé ń tẹ́ sọ fún mi àbọ̀fẹ́ káwa náà kọ́. Ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́ o.
Orúkọ yín, gbogbo àgbáyé ló ń wò yín. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè, tẹ́ ẹ ti ń bá wa sọ̀rọ̀.
Dáúdà Ọmọládùn wòní láti Manchester ní UK.
Ní UK, ẹ bá wa dá sí ètò.
Ẹ nǹkan tẹ́mi fẹ́ sọ níbi kíní yìí, mi ì fẹ́ sọ̀rọ̀ lórí ti nítorí ó dàbí pé bá ṣe ń sọ gbogbo ẹ̀ jù lórí agbàgbé yìí, ó ń jẹ́ kọ́wọn pípín yẹn náà kọ́ lọ́ máa tún ara mú níbi tán wà. So mi ì fẹ́ kí wọ́n máa tún gbogbo àṣírí yẹn ní orí kíní, ṣùgbọ́n ohun tí mo kàn mọ̀ ni pé àwọn tó bá gbé ní UK, wọ́n máa mọ̀ pé ní bí oṣù kẹta ọdún yìí, ọmọbìnrin kan rìn lọ títí lálẹ́ níbi aago 9 lálẹ́. Ọlọ́pàá kan dẹ̀ ṣiṣẹ́ bọ̀, kò ṣiṣẹ́ lálẹ́ ẹjọ́ yẹn. Ó dẹ̀ gbé ọmọ yẹn, ó dẹ̀ purọ́ fún pé òun fẹ́ arrest ẹ̀ nítorí COVID. Ó dẹ̀ fi handcuff sí lọ́wọ́, ó dẹ̀ gbé sínú mọ́tò, ó dẹ̀ gbé wù lọ síbi wákàtí 2 síbi tó lọ. Ó mú ọmọ yẹn, ó bá sùn, ó dẹ̀ pa, ó dẹ̀ dáná sun ọmọ yẹn, ó jù sínú àṣàkà, ó dẹ̀ jù sínú omi.
Nígbà tó pa tán, ó dáná sun òkú rẹ̀.
ó tó nígbà tó pa tán, Ó dáná sun òkú ẹ̀. ó jù sínú ṣàkà, ó dẹ̀ jù sínú omi.
Ó wá tún jù sínú àpò, Ó wá lọ jù sínú omi.
ó dẹ̀ tún jù sómi. Bẹ́ẹ̀ ni, nígbà tó mú ọmọ yẹn tó mú ọlọ́pàá yẹn tó ní bí ọ̀sẹ̀ 2 tó ń ṣe autopsy ọmọ obìnrin yẹn, wọ́n sì mọ kú tó pa o.
Lẹ́yìn òkú tó ti dáná sun, tó ti jù sínú omi, lẹ́yìn ìgbà tó pa tán, ó dáná sun. Wọ́n sọ pé fún rẹ̀, wọ́n sọ pé fún rẹ̀ lẹ̀pọ̀.
Bẹ́ẹ̀ ni, orúkọ ọlọ́pàá yẹn, Wayne Couzens lórúkọ ẹ̀, Wayne Couzens. Òun ló wà lórí Google tẹ́ bá yẹ̀ wò.
Àwọn èèyàn ó Google rẹ̀, á gbé síbẹ̀ náà, á tó fi hàn wọ́n.
Orúkọ obìnrin tó pa, Sarah Everard lórúkọ obìnrin tó pa. So ó wà ní Google, kò ṣe kan tó yẹ pé ó le láti rí. Ọlọ́pàá yẹn, wọ́n sì mú, wọ́n mú, wọ́n dẹ̀ sọ pé báyìí báyìí ló ṣe pa, bó ṣe ṣe rè, bó ṣe ṣe rè. Wọ́n dẹ̀ mọ kú tó pa ọmọ yẹn. So pé ìfúnlẹ̀pọ̀ yẹn, irọ́ ni. Tó bá gbé òkú sí mọ́ṣúárì, ṣèbí inú bíi cold room ló máa ń wà, so ó máa di pa ni. Ṣebí gbogbo ala máa ń rẹ ẹja lọ́jà. Tẹ bá ra ẹja, tẹ bá pa ẹja, tẹ kún, tẹ rí, tẹ wò fún ẹ, ṣé fún ẹja máa ń lẹ̀pọ̀ tá a bá pa, tá a bá ti múnú freezer ni?
Kódà á tó máa rẹ́jẹ̀ lára rẹ̀ tá ẹsẹ̀ fọ̀n dànù ẹnu wípé ẹ̀jẹ̀ ọwọ́ alẹ́ ti fẹ́ máa dúdú, kò ní í ṣe pupa.
Ẹ kò ní pọ́n, kò ní pupa bó ṣe jẹ́ kó pupa, ṣùgbọ́n kò ní gbogbo òní lẹ̀pọ̀. Ẹ sì máa mọ̀ pé fún rè, ẹ tún máa rẹ́yìn gánú ẹ̀, ẹ tún máa rẹ́yìn ẹja nínú ẹ̀ lọ́tọ̀. So pé ìfúnlẹ̀pọ̀ yẹn, ìfúnlẹ̀pọ̀ o, ìfún kankan ò lè lẹ̀pọ̀ tó bá ti gbé sínú mọ́ṣúárì, nínú freezer.
Ní ẹ sọ Ẹ mẹ́nuba ìfẹ́ kẹ́ ẹ ṣàlàyé, ẹ mẹ́nuba tí ń tó ṣẹlẹ̀ ní Amẹ́ríkà, àwọn ọkùnrin kan àti obìnrin kan.
So kọ́ máa mú.
Ẹ fẹ́ kẹ́ ẹ tó ṣàlàyé fáwọn èèyàn tí ń gbọ́ wa.
Bọ̀bọ̀ kan mi rántí first name ẹ̀ sí, but Landry ní sọ́ni bọ́dà pé Michael Landry ní l'Amẹ́ríkà. Òun àti girlfriend jọ lọ fún holiday náà, gbé van lọ. Ó dẹ̀ pa girlfriend ẹ̀ sínú igbó, ó kú òǹbẹ̀. Ṣe rí níbi ibi àti Amẹ́ríkà, wọ́n ń pè ẹ̀yin náà mọ ìkòkò fox.
Bẹ́ẹ̀ni.
Òun ló pọ̀jù tó máa ń jẹ òkú mi, tó jẹ́ pé wild animal tó máa ń jẹ òkú, a máa ń rí gan títì gan. So ìgbà tó pa òkú ọmọ yẹn tán sí Amẹ́ríkà, ó wà eléyìí náà wà ní Google náà, Landry ní sọ́ọ̀nì ẹ̀. Ó pa ìyá, ó pa girlfriend, ó dẹ̀ sá lọ. Òun náà lọ lé, ó kúrò níbi tó tún wà ẹ̀jẹ̀, òun náà lọ para ẹ̀, ó kó sínú omi, ó para ẹ̀ sínú omi. Wọ́n dẹ̀ lọ wá.
Nígbà tó pa obìnrin tán, ó filẹ̀ nínú desert, òun náà wá lọ para rẹ̀, ó kó sínú omi.
Ẹ nígbà tó wọn FBI ti ń wá, wọ́n wá ń wá òun náà, so òun náà wá lọ para ẹ̀, ó kó sí omi. Nígbà ó tó bí ọ̀sẹ̀ 5 sí 6 kan tó rí òkú ọmọ yẹn, ẹranko ti jẹ, wọ́n ti jẹ ara ẹ̀ kù kan tó rókù ẹ̀. Wọ́n sì ṣe autopsy ẹ̀, wọ́n sì mọ kú tó pa o.
Tí kòkó ti jẹ tán, ìkòkò ajégunjẹran.
Ẹ wọ́n ti jẹ lára ara ẹ̀ o, wọ́n sì rí kú tó pa, wọ́n sì mọ kú tó pa o. Tí bọ̀bọ̀ yẹn, ìyẹn ni àìtí mo dà pé wọ́n ti parí, wọ́n ti mọ kú tó pa yẹn fúnra ẹ̀, bọ́dà pé yẹn yìnbọn fúnra ẹ̀, mi tí ì ṣú ọ, ṣùgbọ́n ìyẹn náà ó kú sómi ni, wọ́n sì rí náà tẹ́já ti jẹ ara ẹ̀ díẹ̀. So ohun tí wọ́n fàyọ ni pé kéèyàn ti jẹrà gan náà díẹ̀ náà, wọ́n sì máa mọ kú tó pa o. Kọ́ máa gbé wá pé ìfúnlẹ̀pọ̀ o, ìfún ò lẹ̀pọ̀ o. Ìfún ò lẹ̀pọ̀ o. Máa yẹn, ó lè jẹ́ pé bí wọ́n ń ta part fún àwọn èèyàn káàkiri ni, fún àwọn tọ́jọ́ ń ṣe rubbish wọn. Ó lè máa ta part kiri, pé pọ́n tó ń ta part kiri fún wọn, fẹ́ káṣírí ara wọn jọ tú, lọ́sẹ̀ ń fi bora wọn lẹ́yìn, lọ́sẹ̀ ń fọwọ́ bora wọn ní kinní.
Ṣe rí, inú mi dùn gidi gan. Ojú kékeré kọ́ ni gbogbo àgbáyé fi wo ọ̀rọ̀ yìí, sìkọ́ làwọn aráàlú fi wo ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n a fẹ́ kí ìlànà òfin tí gbogbo wa ní ìgbẹ́kẹ̀lé wípé òun ló lè gbè wá níjà, iná la fi ń ṣe sùúrù. Gẹ́gẹ́ bíi tó gbé ẹ rí i pé gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá dáadáa tó nífẹ̀ẹ́ ètò àlàáfíà púpọ̀ ni, tó nífẹ̀ẹ́ ètò àlàáfíà púpọ̀. Kì í ṣe pé gbogbo àwọn ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ páwọn náà sùn, gbogbo tá à sì ń ṣe náà ni wọ́n ń gbọ́, torí tẹ́bá láwọn aláṣẹ ò rí gbogbo tá à ń ṣe, irọ́ ni, torí pé ojúṣe aláṣẹ àti olórí ìlú ni pé kí ní ń lọ nílùú, gbogbo ẹ̀ náà ni wọ́n ń rí tí wọ́n sì ń gbọ́.
Ṣẹ́rí gbogbo wa kọ́ra, gbogbo wa àgọ̀, a lè sùn sí gbogbo a lè sùn ká kọrí síbì kan náà. Máa yẹn ṣe voice note ńgbà tó wà nínú ẹ̀wọ̀n, a mọ̀ pé ó bribe náà ló fi ṣe voice note yẹn, ó rò pé ó máa fi yọra òun ni. Ó ń sọ ọ̀rọ̀ kan bẹ̀ yẹn pé 1983 bí ọ̀kan lòun parí school university. Òun dẹ̀ ṣe polytechnic òun ní 1984. Ṣọ́ọ́dún kan ló fi pa mílíọ̀nù tó fi ṣe polytechnic ni.
Ẹ mọ̀ pé ẹni tí wọ́n ó fún ní ìwé pé kó sí pólì ẹ pé báà náà ní ilẹ̀ Nàìjíríà ṣe rí. Ó mọ̀ sí o.
Kán tó fún ní license láti ṣe polytechnic, ṣó ti ta ọkàn fẹ́yọ̀ kan àbó ti ta ẹ̀dọ̀ fẹ́yọ̀ kan ní tó fi fún license ní, àbí báwo ló yẹ ṣe?
Ẹ mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà tá a wà, wọ́n rò pa àgọ̀, àwọn ò tiẹ̀, àwa náà ò tiẹ̀ ní làákàyè tiwa.
Ah, ó ní púpọ̀ ọ̀ tí ìbèrè lọ́wọ́ ẹ̀ pé bó ló ti rówó tó fi ń jẹ, ó lóun òun ò pa, òun ò náwó gbóná, owó tútù lòun ná. Ṣọ́ ti bèrè lọ́wọ́ ẹ̀ ni?
Ẹ ilé iṣẹ́ pé àjọ àgbáyé àti iléeṣẹ́ ọlọ́pàá, gbogbo ẹ̀ náà ni wọ́n ó tọpinpin sẹ́yìn pé ọ̀rọ̀ yìí ó ti di ọ̀rọ̀ gbogbo alágbàáyé, kì í ṣe ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nìkan mọ́.
Ṣe rí ohun tó máa tẹ̀ jẹ́ kán mú gangan gangan, kán máa tanra wọn, kán gba gbogbo fóònù ọwọ́ ẹ̀, kán lọ wo gbogbo kí àwọn call torí sí lálẹ́ ẹjọ́ tó gbọ̀bọ̀ yẹn kú. Èmi sọ pé Friday yẹn lọ ti pa, alẹ́ Friday yẹn lọ pa Timothy kọ́ ló ń fọ̀hún kẹ́.
Bẹ́ẹ̀ ni, alẹ́ ẹjọ́ Friday náà ni wọn ò ti rí mọ́ tíyàwó rẹ̀ ní ngbòdì àárọ̀. Lẹ́yìn ìgbà tó pe ìyàwó rẹ̀ tán pé ó dàárọ̀, ó dàárọ̀, tíyàwó ò rí ìpè rẹ̀. Iná ní sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ti mọ òkodoro rò, iléeṣẹ́ ọlọ́pàá ń ṣiṣẹ́, ṣùgbọ́n ìwádìí ti àwọn aláyẹ̀wò nígbà wọ́n gbé, ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá oríṣiríṣi ni wọ́n ti rí rí. Ó dàbí road safety àtọlọ́pàá lóríṣiríṣi wọ́n ti rí rí. Wọ́n bá gbókùú jáde, wọ́n ti mọ ń tó ṣẹlẹ̀. Ẹ pé ìrírí sàgbà, ìrírí sàgbà ń kó.
Bàbá yẹn, gbogbo ibi tó ṣí gbogbo nǹkan business tó lóun ṣí, business ibi tí èrò máa ń yà sí ni, tó yẹ pé tí èèyàn kan bá sọnù, á ṣòro láti rí. Ó ṣí university, ó ṣí polytechnic, ó ṣí hotel, ibi mẹ́ta tó jẹ́ pé téèyàn bá sọnù, á ṣòro láti rí ni. Ó ti ń ṣe kínní tipẹ́tipẹ́ bàbá yẹn. Èmi wo YouTube ẹ̀ tó ń náwó fẹ́lẹ́rẹ́, ẹ máa rí i pé ẹni tó yẹ pé ó ní àwọn ni kó tó máa náwó gan fẹ́lẹ́rẹ́ gan, ó ń yọ owó yẹn náà báyìí ni. Ó ti mọ̀ pé òun ti ṣògùn owó ni.
Ẹ jẹ́ ká máa wo ẹ pé Gbogbo wípé wọ́n ní ẹ̀jẹ̀ ríru, wọ́n ní àtọ̀gbẹ ṣàpò orílẹ̀-èdè wa ara àbùsí náà nu gbogbo èèyàn kọ̀ọ̀kan á pé ní Amẹ́ríkà bí lọ́dọ̀ yín bẹ̀ yẹn ni ní UK, gbogbo wa láti record wa wọn ò ní lọ́wọ́.
Ẹni tó bá
Tó bá lọ gbégbèkúgbè wá, wọ́n ní níbo.
Rárá o, rárá o, Nàìjíríà nìkan ló ti máa ń ṣe òfin pé ara èèyàn ìyá kan fílẹ̀ o. Ẹnìkan ní Amẹ́ríkà lọ́dún tó kọjá, wọ́n ń pè ní Jeffrey Epstein. Mẹ́lẹ̀ má gbọ́n pa yẹn náà. Ọmọ kékeré ló máa ń bá sùn, ọmọ bíi ọmọ ọdún 13, 12.
Tó lówó Tó lówó rẹpẹtẹ, billionaire, ọ̀rẹ́ àwọn Clinton, ọ̀rẹ́ àwọn alágbára.
Ẹ ṣé wọ́n fílẹ̀ gbà tó lóhùn síkì ni?
Ṣé Ṣé èso ló kú?
Ó lóhùn síkì, wọn ò fílẹ̀ síbẹ̀. Síbẹ̀ ló kú sí.
Ó kú sẹ́wọ̀n. Ẹ tó pé billionaire ní o l'Amẹ́ríkà, tó ṣe pé àwọn ọmọ kéékèèké.
Kò ṣe lóhùn síkì kókó fòun lẹ̀ nígbà tó wọ́n pé nǹkan tó ṣe burú jáì. Ó ń bá ọmọ 12 sùn, ọmọ ọdún 13, ọmọ ọdún 14 sùn. Wọ́n dẹ̀ ti mú nìyẹn. Bó ṣe lówó tó, kò ṣe ní pé ara òun ò yàrá pé kọ́ fòun lẹ́wọ̀n fílẹ̀. Wọ́n ní wọn ò lè filẹ̀. So ẹni tó bá ti fìyàn ṣògùn owó, kọ́ máa filẹ̀ pé bí a ó ní ẹni tó bá ti pa èèyàn kan, kí ni àǹfààní pé òun náà ní ẹ̀yẹ̀ rú kẹ́jẹ́ ẹrú kó kù?
Ẹ jẹ́ kí ẹ ṣé gan ni, ẹ jẹ́ ká tó fún ẹlòmíín ní ààyè. Inú mi dùn fún àwọn àlàyé tẹ́ ẹ tó ṣe. Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan nínú wa dùn gan. Ẹ kú alẹ́ o. Ẹ kú orúkọ yín Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ kálẹ́ o. Ah, Yẹnká lórúkọ mi, Yẹnká láti US.
Ẹ bá wa dá sí ètò.
Ẹ ṣe rí, kò sẹ́nibọ̀dì tó lágbára, Ọlọ́run ọba la lágbára.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí ò dẹ̀ lówó, tí wọn lẹ́nì kankan, kò sí gómìnà tán fẹ́ sá lọ lẹ́yìn kan pé pọ̀ Ọlọ́run ọba. Tọ́ Ọlọ́run ọba ló ń ṣan gbogbo.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn tẹ́ rí yẹn, àtọlọ́pàá ni ìgbà tá a dáyé, àtọ ọlọ́pàá, àtàmì, àtàdájọ́ àti gbogbo wọn, ìgbà tá a dáyé la mọ̀ wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Bá wọn láyé ni. Ẹ̀gẹ́tẹ̀ ẹ̀jẹ̀ ló ń ràn ní ara oníkálukú wa. Èèyàn ò dẹ̀ ṣe bí ènìyàn torí gbogbo ọkùnrin torí àkì ń ṣáńgẹ́lì Ọlọ́run ọba. Àwọn ẹ̀dá tọ́lọ́run ọba dá amadùn ayé. Àwọn ẹranko dábà, àwọn madùn ayé, wọn ní ọpọlọ. Tó pé wọ́n ní tán bá ní ọpọlọ ni, wọn ò ní mọ̀ torí títì kí mọ́tò máa gbá wọn. Àwọn áńgẹ́lì tọ́lọ́run ọba dá, àwọn ò madùn ayé, ṣùgbọ́n wọ́n lọ́pọlọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹ̀dá tọ́lọ́run ọba dá, àwa madùn ayé, a ní ọpọlọ. Kódà ibi tí a bẹ̀rù ẹ̀dá tí ò bá bẹ̀rù èèyàn, tó bá rọ́lọ́run ọba, ó lè gba létí.
Ẹ já ṣe pápápá, ẹ já ṣe pápápá. Kí ni kókó torí àsìkò?
Ṣe rí òkú Timothy, ẹ jẹ́ kí tí agbára bá wà, mo dẹ̀ wọ́n pàgbára wà, ẹ jẹ́ kí wọ́n gbé kúrò Nàìjíríà, kí wọ́n ṣe autopsy yẹn, ká rí result. Tẹ̀lé àwọn tẹ́ ń wò yẹn, wọ́n ti compromise, wọ́n ti gbàbọ̀dè.
Àwa sì nígbẹ́kẹ̀lé nínú iléeṣẹ́ ọlọ́pàá, ṣùgbọ́n ẹ̀rù tí ń bà wá ní pé àbájáde ètò autopsy tí àwọn ọlọ́pàá bá gbà ẹni wọ́n fẹ́ẹ́ dúró lé lórí.
Bàbá, mo ti sọ fún yín, a ní ọpọlọ. A bá wọn ní a bá ọlọ́pàá tẹ̀ ń sọ yìí àti adájọ́, a bá wọn láyé ni. Gbogbo wọn pátápátá, cultist ni gbogbo wọn. Tọ́lá adájọ́ tó wà níbẹ̀ tí ó dáa, wọ́n yà wọ́n yàn bẹ́ẹ̀ ni.
Àwọn kan wà kìí kìí ṣe gbogbo wọn. A mọ àwọn adájọ́ tí wọ́n ń ṣe ẹgbẹ́ òkùnkùn, a mọ àwọn ọlọ́pàá tí wọ́n sí nínú ẹgbẹ́ òkùnkùn, a sì mọ àwọn ológun, a sì mọ àwọn olóṣèlú. Kìí ṣe gbogbo èèyàn.
Ìgbà tí wọn bá wá gbé fún wọn ńkọ́? Ìgbà tí wọn bá wá gbé fáwọn yẹn ńkọ́? Ìgbà tí wọn bá gbé síwájú wọn ńkọ́?
Ibi tẹ́rù ó ti máa bà wá náà nu, kọ́lọ́hún ó ṣàánú.
Ibi ẹhẹ́n, that is it. Ṣe rí gbogbo ilé ìta kan ń ṣe yẹn tó kàn dára wọn láàmú? Ṣe rí autopsy òṣè kan tá a lè máa gbàgbé ẹni gbàgbọ́ ọtí 100 years tó kù bá kú, tẹ bá fẹ́ mọ kú tó pa, wọn á sọ fún yín.
Ẹ ṣé, ẹ ṣé gan ni.
Ní autopsy, ẹ gẹ́tẹ̀ tó ẹ já gbà.
Ẹ ṣé, ẹ ṣé gan ni, torí àsìkò ẹjọ́ àwọn tá a bá ń pè wọlé, ẹ rí i pé torí ẹni tó pè àti ìfi ojú òpó ta òpó tá a fi pè náà lẹ́ ń wò. WhatsApp call nìkan ni o, +234 +234 08023687432 náà la pin sí ibẹ̀ àti rọ́gbọ́n dá sí àti lè pin ẹ̀ sí ojú agbágbé wa. Lẹ́ẹ̀kan sí, 08023687432 iná ìnáwó tá a bá ń pè já mọ́ sí pápá ìpáwọn èèyàn pọ̀ ní ojú òpó. Ẹ kú alẹ́ o. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Orúkọ mi ni Àdìsá, mo ń pè láti Èkó.
Ẹ bá wa dá sí ètò. Gbogbo ìlú Èkó ńkọ́ o?
Ẹ ẹ ná. Àlàáfíà la wà. Ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe.
Ọlọ́run ọba ni.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, Ọlọ́run á máa fún yín ṣe.
Àṣẹ o.
Ààbò Ọlọ́run á dájú lórí yín.
Ẹ já ṣe pápápá ní ká máa sọ̀rọ̀ pápápá. Ṣe ní ti àdúrà àti kínní ẹjọ́ ẹ já máa ṣe pápápá.
Ẹ sà, ṣe rí gbogbo èyí tán, gbogbo èyí ó yé mi, ó yé mi sà. Ṣe rí gbogbo èyí tán sọ yẹn, irọ́ ni, irọ́ ni. Ẹ jẹ́ ká kéde fún gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà ní gbogbo àgbáyé, tó bá ṣe kí everybody dáwó, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tán lè ṣe autopsy, kán invite wọn wá sí Nàìjíríà, kán wá ṣe é, ká tún wá ṣe tiwa náà. Gbogbo èyí tó ń sọ yẹn, àwáwí ni, àwáwí. Mi jẹ́ mọ̀ pé àwọn ọmọ Abdulrahman yẹn, àwọn náà ń ṣiṣẹ́ yẹn.
Ẹ ṣe gan ni.
Àwọn náà ń ṣe, náà ń gbé.
Ẹ ti make point yín. Ẹ já máa ṣe pápá. Ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́ o, bàbá Òpìtàn.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ọmọọba Adétayọ̀ láti ìlú London ló ń pè yín o.
Ẹ ṣe gan ni, ẹ bá wa dá sétò, ẹ já máa ṣe pápápá.
Pápápá náà ni. Ṣé ẹ ti ọ̀rọ̀ pé bóyá ọ̀rọ̀ autopsy yẹn, òkú tó kú láti ọdún ọdún gbọ́ngàn, wọ́n sì dé erùpẹ̀ lásán, wọ́n sì lè rí nǹkan ọmọ wa ń di ẹ̀.
Èmi tí gbogbo àwọn ọba Fáráò tẹ́ ti kún lẹ́gbẹ̀rún ọdún kẹgbẹ̀rún ọdún 3 la máa ń wò tí wọ́n máa ń ṣe.
Nítorí ẹ̀kọ́.
Àmọ́ tí ìráyè láti bá wọn sọwọ́ bọ̀ ká máa bẹ̀rẹ̀ sí ní gbé fídíò àwọn tí wọ́n ti ṣe lọ́dún 10, gbogbo ẹ̀ láàmọ̀ máa gbé jáde fún wọn.
Ṣé tí màá sọ ní pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, nítorí mo wo bàbá Alhaji Oríyọmí Hamzat lẹ́mìí ní àná, ó sọ gbólóhùn mẹ́ta mẹ́rin kan pé kan báyìí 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 ló ṣe, báyìí báyìí ló ṣe, wípé wọ́n fa ẹ̀jẹ̀ níbi itan, gbogbo nǹkan bẹ́ẹ̀ wọ́n ti sọ yẹn, wọ́n ló ti wà nú ẹ̀ lẹ̀ láti bó tẹ̀ jẹ́ ẹnìkan níbi tó fẹ́ jẹ́ wọn lọ́mọ sí.
Àmọ́ ibi tí Ara àwọn tó ṣe aláyẹ̀wò tí ẹbí yàn wọ́n ló ti travel o, àmọ́ tó ń ṣẹlẹ̀ o.
ẹ̀jẹ̀ náà ló.
Ṣé wọ́n ti ṣé wọ́n gbé ni wọ́n fún lówó ni àbẹ́rùbá?
Ẹni tó Ó sá àsálà fẹ́mi ara ẹ̀ ni. Ó sá àsálẹ̀ fún ẹ̀mí ara ẹ̀, kò sí ta bẹ́ẹ̀ ṣe ju yẹn lọ. Èmi mọ̀ pé lórúkọ Ọlọ́run tó lórúkọ mi lẹ́yìn lólóògbé lórúkọ mi ni mo dẹ̀ mọ̀ pé lórúkọ Ọlọ́run, lórúkọ bíṣọ̀bù àkọ́kọ́ tó jẹ́ orúkọ yẹn gangan, òkú ẹ̀ ní lọ bẹ́ẹ̀ lásán.
Àmín.
Ẹ ṣé bàbá mi.
Ẹ ṣé pọ̀ o, adúpẹ́ o. Àwọn ní àwọn mànàmáná wọ́n tan iná fún wa o.
Kálẹ́ o.
Ẹ kú alẹ́ o.
Ẹ kálẹ́ o.
Ẹ kú alẹ́.
Ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe o.
Ọlọ́run ọba ni.
Ìbéèrè tèmi ni pé kí nìdí tó ń ṣe tí declare ọmọ máa yẹn wanted, ọmọ máa yẹn tó ń ṣe mánéjà ní hòtẹ́ẹ̀lì yẹn tí Timothy kú sí, Clayton tí declare wanted?
Ṣé kí n Ìbéèrè ni, ṣé kí n sáré fèsì lé lórí?
Àbí ìbéèrè?
Mo ti sọ́nà lórí ètò.
Okay sir.
Gbogbo àwọn tí àwọn ọlọ́pàá tí wọ́n mú sí agbègbè wọn, ṣe gbà pé àwọn ò láǹfààní láti wà níbẹ̀ ní ẹ̀rí tẹ́ bá tẹ̀lé gbogbo ọ̀rọ̀ aṣọ gbogbo ìlàkàyè náà láti sọ nípa pé táwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ ìwádìí, ẹ̀ka ìjọba náà gbọ́dọ̀ láwọn èèyàn tó ti bá àwọn olùwádìí tí wọ́n mọ èèyàn tí wọ́n àbí ká lọ́lọ́pàá ìpínlẹ̀ kí gbogbo kíní kan mọ̀ wọlé iṣẹ́ ọlọ́pàá lọ́rùn.
Bẹ́ẹ̀ni sir.
Àwa ń gbọ́ ni bóyá àwọn tí àwọn mẹ́fà tí wọ́n kọ́kọ́ mú àwọn òṣìṣẹ́, ẹnìkankan wọ́n lè má dàá kọ Rohim Adégòkè. Níwọ̀n ìgbà tẹ́nìkan kan bá sì dákọ rẹ̀ àtàwọn tó bẹ lágọ̀ọ́ ọlọ́pàá, ọlọ́pàá ò lè declare rẹ̀ wanted torí pé orúkọ rẹ̀ ò jáde. Ṣùgbọ́n tó bá ṣe pé wọ́n wá dákọ rẹ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá ò declare rẹ̀ wanted, àwa lè gbalé ẹjọ́ lọ pé kí ló dé o. Ẹbí lè gbalé ẹjọ́ lọ pé kí ló dé o, ṣèbí wọ́n dákọ ẹni lágbájá, kí ló dé ó sì ti na pápá bora. Ẹ̀rí pé ọlọ́pàá kò tí ì lẹ́jọ́ kankan jẹ́ lọ́dọ̀ ọlọ́pàá nígbàgbà tí wọn ò bá dákọ rẹ̀ mọ́rọ̀. Mo rò pé ẹ gbọ́ yé.
Mo gbọ́ yé.
Sẹ́mi pé tí wọn bá dákọ Ramani Adégòkè, ẹni tó ní ilé ìtura tí wọ́n mú, tí ó kọ rẹ̀ ọ̀bá jáde ńbẹ̀, ọlọ́pàá ò lè mú.
Torí pé hotel manager ń bẹ, oṣù kọ́ ni hotel manager, òun ló aláṣẹ àtolùdásílẹ̀ ni. Ìjọ tí mọ́tò Dangote ti ń gbà yẹn, ẹ gbọ́ kí wọ́n lọ mú Dangote rí?
Láíláí.
Aláìsọ̀bọ lórílẹ̀‐èdè yìí, àwálẹ̀ ẹ̀tẹ̀ ẹ̀tẹ̀ ẹ wọ́n wá fẹ́ ẹ ọpọlọ wá sí kú òbí tá ẹ lè máa fi ṣeré. Àgbọ̀ yín, mọ̀ ń gbọ́ yín o.
Èkejì ni wípé mo ní ọmọ tó ṣe tán ní Ifẹ̀ tó jẹ́ pé ó ní òun mọ Hilton Hotel yẹn dáadáa, wípé wọ́n dẹ̀ ní kámẹ́rà, wọ́n ní CCTV, èyí tó ń wo ìta àti tó ń wo compound àti tó ń wo reception.
Ṣé fídíò hòtẹ́ẹ̀lì yẹn ò sí ni? Gbogbo ẹ̀ làwọn èèyàn máa ti tọ́jú pamọ́. Ṣé fídíò hòtẹ́ẹ̀lì yẹn ò sí ni? Gbogbo
Èyí ṣé fídíò yẹn ò sí ni? Wọ́n kó jáde náà.
Àlọ́ hòtẹ́ẹ̀lì gangan, àwòrán rẹ̀, gbogbo ibi tí kámẹ́rà wà, gbogbo ẹ̀, ṣé kò sí ni? Sáwọn èèyàn ẹ̀sẹ̀ ń lọ ọbẹ̀ ni, àbí wọn ò tí ì ṣènáwó ń bẹ̀rẹ̀ wọn ẹ̀sẹ̀ orílẹ̀-èdè àlékọ̀sọ́bọ̀ ń dẹ̀rẹ̀ ọlọ́gbọ́n ní bẹ́ẹ̀nu wọn.
Ẹ Google Hilton Hotel online, kẹ wo bí structure yẹn ṣe rí, kẹ rí gbogbo àwọn position tí CCTV yẹn wà online.
Ẹ ṣe gan ni.
Bá lọ sí ìlú kan, èèyàn máa rí ibẹ̀ ní online, máa ti ṣe lẹ́sọ̀ pé ilé ìtura wa kò dáa àwọn kan.
Ẹ jẹ́ torí ayé ká máa ṣe pápápá, torí mo rò pé ìṣẹ́jú 3 ni ẹni tó pè kẹ́yìn ti fi náà ti fi sọ̀rọ̀. Ẹ jẹ́ á máa ṣe pápápá. Ẹ rí i pé ọ̀rọ̀ kámẹ́rà yìí náà ni àwọn èèyàn ń sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àmọ́ àwọn èèyàn tó ti lọ sílé ìtura yìí tó gbé receipt ilé ìtura yìí gan, wọ́n ti fi ṣọwọ́ sí wa, wọ́n ti fi ṣọwọ́ sí wa. Ẹ rí i pé àwa náà mọ̀ àrọ̀ ni ò wálé Oníkòyí ò sinmi ogun. Ṣe rò pé ọ̀gá wa Alhaji Yomi Hamzat, ẹ rò pé wọ́n ó sì dákẹ́ lórí ọ̀rọ̀ yìí? Irọ́, kò lè rí bẹ́ẹ̀ o, kò lè rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí kan gbogbo lọ́balọ́ba o, ọkàn gbogbo ẹ̀yin olóṣèlú, ọkàn gbogbo ẹ̀yin agbófinró, ọkàn gbogbo ẹ̀yin agbẹjọ́rò, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró déédéé, tẹ́ ẹ dúró déédéé, tí ẹ̀tọ́ ọmọnìyàn jẹ lógún. Ká wà nínú ẹgbẹ́ kò sọ pé ká máa pààyàn. Oríṣiríṣi ẹgbẹ́ ní ń bẹ o, oríṣiríṣi ẹgbẹ́ ní ń bẹ. Àwọn míì àkóra wọn jọ, ẹgbẹ́ lọ síwájú ìlú, ẹgbẹ́ tẹ́ fi ń ranra wọn lọ́wọ́ pé ṣùgbọ́n tí ọba tí ọmọ ẹgbẹ́ bá ṣe tí ọ̀dà, gbogbo wọn ò jọ gbójú àgàn sí pé rárá o, mọ́ bà wá lórúkọ jẹ́, mọ́ bà wá ní ipò jẹ́. Ìwọ tí wọ́n bá sì ń gbéṣẹ́ kọ́ lọ pààyàn fún, ṣé wọ́n Gẹ́sì mọ́rùkú tí ó pàwọ́? Àwọn tó ń gbéṣẹ́ fún ọ náà, àwọn náà wọ́n pàwọ́ náà kàn, torí pé wọ́n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí àwọn ló mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àṣírí àwọn ló mọ̀. Ẹ̀yin ni ká ṣe dáadáa torí òní kọ́ torí ọ̀la. Ẹni tó ń pè ti pè tẹ́lẹ̀, ẹjọ́ ẹja fáwọn míì ní ààyè, bí bẹ́ẹ̀ kọ́ àmọ́ block nọ́mbà. Àwọn tá a bá ti pè tẹ́lẹ̀, ẹjẹ́ fáwọn míì ní ààyè. Tó bá fẹ́ pè orí òkè àyọ̀tẹ́lẹ̀ pè mí sí ní +234 +234 8023687432. A sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ń gbéṣẹ́ fún tẹ̀ áàkì àkáǹtì káàkiri. Ẹ rí i pé mo ń sọ pé tí n bá ń ṣe ètò lórí Facebook pé kò ní í gbọ̀n tá a fi parí rẹ̀. Ìgbà tẹ́lẹ̀ rí yàn ṣe mọ́ lẹ́ wá lọ ní ká mọ̀ lè go live fún odidi ọgbọ̀njọ́ lórí péèjì wa. A lọ open àkáǹtì míì tá a pè ní Ààrẹ Òpìtàn, a sì tún ní péèjì ńbẹ̀. Wọ́n ti tọwọ́ bọ̀ èèyàn náà ká tó wá tó dàbí ọgbọ́n. Ẹ rí i pé tẹ bá wẹ̀, tẹ bá ń hùwà, ẹ rí i pé àwọn èèyàn tí ń wà pẹ̀lú wa wọn ò lọ sókè tó bí ó ṣe máa ń lọ níwọ̀n àtúnṣe pé kì í sórí péèjì wa gangan ni agbègbà iná làwọn kẹ́yìn tẹ́ ń wò wá kí ẹ bá wa ṣíà ètò yìí. Ṣùgbọ́n ká máa bira rẹ, kébì náà máa bira mi, ìwà tí mò ń wù tí ìfẹ́ káyé kó rí mi, ìwà Abú ni o. Ìwà tó ń wù tó ṣe yí pé ó fẹ́ káyé ó rí ọ, ìwà are ni o. Torí náà tó bá jẹ́ bẹ́ẹ̀, múra sí wàá rẹ ṣíṣe, jáwọ́ nínú ìwà Abú. Àìmọye èèyàn lọ́pọ̀ ní tó dájú. Tá ẹ bá lọ sí àgọ́ ọlọ́pàá, láwọn olúléeṣẹ́ ọlọ́pàá, tí wọ́n bá kó àwọn fáìlì jáde gbìbà, ẹ mọye àwọn èèyàn tí wọ́n ti fẹ̀sùn pé wọ́n pààyàn, wọ́n fẹ́ èèyàn ṣètùtù, wọ́n górí èèyàn, wọ́n gápẹ́ èèyàn, wọ́n bá eré èèyàn lára wọn. Sáwà ní kò ṣẹlẹ̀ ni, sáwà nírọ̀ wọ́n ń pa máwọn kan, sáwà nírọ̀ wọ́n ń pa, sáwà ní ọ̀sẹ̀lẹ̀. Ṣé wọ́n ẹ̀sẹ̀ ń pààyàn nílé ìtura? Ṣé wọ́n ẹ̀sẹ̀ ń pààyàn nílé ìtura? Sá láwọn ọlọ́pàá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí tí wọ́n ń rí, àbí ìta nínú ìwé ìròyìn, ìta rí lójoojúmọ́, ìtí ìròyìn gbé, ìtàwọn ọlọ́pàá gan ń gbé jáde fúnra wọn, tí wọ́n sì kó gbogbo nǹkan tí wọ́n bá lọ́wọ́ wọn lẹ́ẹ̀kọ́. Ẹ jẹ́ á ṣọ́ra, ẹ jẹ́ á ṣọ́ra. Ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á gbé ìwà ìfèèyàn rúbọ, ìfèèyàn ṣètùtù, ẹ jẹ́ á gbé jùlẹ̀, kò sí nínú àṣà wa. Ẹ jẹ́ á bọ́ lọ́wọ́ kan dúró.
Àṣà burúkú ìní ká pààyàn ṣẹbọ, ká pààyàn ṣètùtù. Ẹ jẹ́ á mójútó sẹ́, ẹ jẹ́ gbogbo owó ṣiṣẹ́ fún ìlọsíwájú orílẹ̀-èdè àti ilẹ̀ Yorùbá lápapọ̀. À ń pariwo, à ń pariwo Yorùbá Nation, àtótó, àwa lẹ́yìn ọkàn. Bá a bá jáwọ́ nínú iṣẹ́ ẹbí ń kọ́, ṣé bá a ṣe máa para wa ni? Tó bá ń fẹ́ lọ síwájú ilẹ̀ Yorùbá, bẹ̀rẹ̀ lọ síwájú ilẹ̀ Yorùbá lọ́kàn rẹ. Bá sì ṣe pé lọ síwájú orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n náà ń fẹ́, bẹ̀rẹ̀ lọ síwájú orílẹ̀-èdè lọ́kàn rẹ. Kó o sì máa wò yí pé Timothy Adégòkè tí wọ́n pa, ó ní bàbá, ó ní ìyá, ó ní ẹ̀gbọ́n, ó ní àbúrò, kó tó wá di pé òun náà wá fẹ́yàwó tíyàwó rẹ̀ bí ọmọ mẹ́ta. Ìyàwó Timothy Adégòkè kò lè rí ọkọ rẹ̀ mọ́, kò lè rí ọkọ rẹ̀ mọ́. Àwọn ọmọ wọn kéré púpọ̀ láti mọ bàbá wọn, wọn ò gbọ́njú mọ́ bàbá wọn. Ẹ kú alẹ́ o.
Ẹ kálẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ṣọlá lórúkọ mi.
Bá wa dá sétò.
Ẹ lágbára Ọlọ́run, ẹ tó bá pa Timothy, ẹ̀mí àbá lọ.
Àṣẹ.
Ẹ̀mí Olúwa bá lọ. Tó bá jẹ́ Adédoyin náà ló pa ọ́, lágbára Èdùmàrè, ẹ̀mí àbá lọ lágbára Èdùmàrè. Ṣùgbọ́n kinní kan ni mo fẹ́ béèrè tí mo rí pé ó kọ́mọ̀ nílùú wa. Ǹjẹ́ bá ṣe máa ń, nítorí àwọn tí a máa ń rí ọkà èèyàn mọ́ lọ́wọ́, ká kinní kan mọ́ àwọn akúṣe ènìyàn. Èmi máa ń imagine àwọn akúṣe ènìyàn gẹ́gẹ́ bí èrò tó máa ń gbọ́, ìròyìn tó ń gbọ́, tó fi pé gbogbo olówó ọdọ́gbọ́n sí ni tó fi dolówó.
Gbogbo olówó kọ́ ló lóògùn owó.
Mo fẹ́ béèrè Ẹ máa gbọ́, mo fẹ́ béèrè kan bá lọ́wọ́ yín. Látọjọ́ tẹ̀yìn ti jẹ́ ilé ayé lójú wa yẹn, ṣé ti rí olówó kan tó mú gbà tó báyìí tọ́ni olówó yìí o, ó fi hàn ṣẹ̀ṣù ní tọ́lẹ̀ ríyàn tó fi ṣẹ́ṣù látọjọ́ ti délé ayé? Mi ò ní kò sí o lọ. Nígbà míì tá a bá gbọ́rọ̀ lọ́wájú, ká tún máa gbé sẹ́yìn, ká máa jẹ́ kí wa kó máa ṣí nípa ìdájọ́ ayé.
Bẹ́ẹ̀ni, a pé èèyàn Àwọn olówó ń bẹ tí wọ́n ti mú dáadáa.
Nítorí ibi tá a bá kó sí.
Ṣe ń fún yín lápèjúwe kan tẹ́ rí gẹ́gẹ́ bí tẹ́ bá máa ń tẹ̀lé mi bọ̀, olùwádìí ìjìnlẹ̀ ilé mi. Ẹ wo Adámọ̀sígbà ní Ìbàdàn, Adámọ̀sígbà tí wọ́n kọ́ Lẹ́kan Sàlámì Adámọ̀sígbà síhun stadium wa nìbàdàn, tí gómìnà wa tó ẹ̀sẹ̀ tó bá wa tó ṣe rokoṣo, agbóṣùbàràǹdẹ̀ fún gómìnà wa. Àwọn ilé bẹ́ńbẹ̀ tẹ́lẹ̀ dáadáa. Nígbà wọn fẹ́ kọ́ Adámọ̀sígbà, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wó àwọn ilé tó ń bẹ níbẹ̀. Nígbà wọ́n ń wó àwọn ilé, bàbá kan wá lọ sí Mẹ́kà. Nígbà tí wọ́n fẹ́ wọlé, wọ́n bá jálẹ̀kùn yìí pé kí wọ́n máa kẹ́rù jáde. Wọ́n bá ọmọ nínú kọ́ńbọ́ọ̀dù ní tó gbé igbárù tó ti kan pa. Mo rò yí pé ó dà pé NTA News gbé bí wọ́n ṣe arrest ẹ̀ ní airport nígbà tó dé. Ẹ̀pẹ́ kì í sáyé èsì téèyàn lè rí GSM fi pé yóò ti ná pápá bóra. Ẹ̀wọ́n tó tẹ̀ ti kọ́ Lẹ́kan Sàlámì Adámọ̀sígbà yẹn, rò pé wọ́n gbé gbogbo yẹn náà lórí bí wọ́n ṣe gbé nígbà náà, tó pé wọ́n bá orí èèyàn nínú ilé rẹ̀. Olówó ni o, olówó ni o. Báńbáńbá náà ti Ilé Ifẹ̀ náà nǹkan tó ṣe pé ẹni tí wọ́n ń wá, tó ṣe pé nígbà wọ́n wá pàwá rí, wọ́n ń mú olówó. La sọ pé téèyàn bá lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n ń mú olówó, wọ́n mú ẹni tí èso lówó, ó ń fi sọ́tọ̀ọ̀tọ̀. Àwọn tó sì lówó náà, wọ́n ń lo àwọn tí ò lówó gẹ́gẹ́ bí irinṣẹ́. Olówó ní ń lo àwọn aláìní gẹ́gẹ́ bí tọ́ọ̀gì aláìníṣẹ́ pé ó yá, ẹ̀ǹsó ń bẹ̀, ẹ lọ gbalẹ̀, ẹ lọ gba kankan báyìí. Aburú ò nílé o, kò sẹ́ni tí è ṣe. Ẹ rí àáfàá rẹ̀ ń bẹ, àáfàá bú ń bẹ, pásítọ̀ rẹ̀ ń bẹ, pásítọ̀ bú ń bẹ, oníṣègùn rẹ̀ ń bẹ, oníṣègùn bú ń bẹ. Ọjọ́ wọnú ara wọn ni. Ṣùgbọ́n ká sọ pé wọn ò wá mú olówó rí, wọn ò mú olówó rí. A ti sọ ti ọba Ẹ̀fọ̀n Alààyè tẹ́ ajé ìwà bàjẹ́, irú eléyìí náà ti sí mọ́ lọ́wọ́ rí. Ọba Samuel Adéníran aṣọ olówó ni, ọlọ́rọ̀ ni, ọba ni, ọba aládé ìṣẹ̀ǹbáyé, ọba aládé sẹ́sẹ́ fún ni. Àbí wọ́n ní wọ́n fi ọjọ́bọ tó ń wẹsẹ̀ àwúre sọ́ọ̀jẹ̀ Elédùmarè ni. Ẹjẹ́ àjọ wò, kì í ṣe pé bọ́yá èèyàn àwọn ò sì sọ pé gbogbo olówó lolóògùn owó, irọ́ o. Kì í sì ṣe gbogbo ẹ tó bá ti ń kó lẹ̀kẹ̀ sọ́rùn, tí ń kó lẹ̀kẹ̀ sọ́wọ́ ni laláwo.
Ìlẹ̀kẹ̀ oyè ń bẹ, ìlẹ̀kẹ̀ àwọn aláwo ń bẹ. Gbogbo èèyàn kọ́, gbogbo èèyàn kọ́. Ó dàbí òní ni ọ̀rẹ́ mi kan ti wá jọ ríra tipẹ́. Nígbà wá rí mi, ara àwọn ìlẹ̀kẹ̀ oyè tí mo máa ń lò ló bá ní, à, ìwọ máa fà nígbà mi náà ìyá wa èyí ẹ̀ wá wá gbà mí. Mo ní nígbà tẹ́ ẹ̀ màsà, ọwọ́ ọ̀tún ló ti rí lẹ̀kẹ̀ yìí, kì í sọwọ́ òsì, ìlẹ̀kẹ̀ oyè rèé. Torí bàbá tó àtòpọ̀ tó gbèsè mi dé, àtò sí fóònù, a máa fi hàn wọ́n. Ìjọ tí wọ́n ń jáwé ìlé wa lórí ni bàbá mi Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ni, èmi rèé, ìgbà tá a joyè ni. Torí lójú ẹlòmíì bá ti kó lẹ̀kẹ̀ ọ̀rùn, ẹlẹ́bọ ni. Ṣùgbọ́n ẹ bá fi chain ọ̀rùn, kì í ṣẹlẹ́bọ. Ẹ bá lo aago òyìnbó, kì í ṣẹlẹ́bọ. Ẹ bá lo chain ọwọ́ òyìnbó, kì í ṣẹlẹ́bọ. Àbá bá ti lé lo ìlẹ̀kẹ̀, ó ti tán. Ní nǹkan tó ṣe pé àlùkùránì gan sọ̀rọ̀ nípa àlẹ̀kẹ̀, kùránì fúnra ẹ̀ sọ̀rọ̀ nípa àlẹ̀kẹ̀. Ó tún kùránì tó fálù rẹ̀, ó tún fálù ẹ̀ pé olówó iyebíye. Kò bàbá bímọ tuntun ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfà, ìlẹ̀kẹ̀ ni wọ́n kọ́kọ́ fi sí lọ́wọ́. Wọn ò ní de chain mọ́ lọ́wọ́, wọn ò ní de aago mọ́ lọ́wọ́. Gbogbo ọmọ tuntun ìlẹ̀kẹ̀ ni. Ó láwọn ìlẹ̀kẹ̀ tí wọ́n máa ń rà wá láti Saudi, kò sì wọ́n tó tàwọn ti wá tó jẹ́ gidi. Èbí yìí wà làwọn èèbó tí wàá rà lọ nísìn. Tó náà bí yìí ṣe jẹ́nu. Mo dúpẹ́ lé ọwọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà. Ẹ jẹ́ ká máa fi ojú sọ́nà ní ọ̀la nígbà tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n bá gba ẹ̀gbọ́n olóògbé ní àlejò lórí ètò, tí wọ́n sì jẹ́ àtúmọ̀ ibi tí a bá ń lọ. Ṣùgbọ́n gbogbo ohun tó ń jù náà ni wípé ẹja máa fetí léde. Tó bá ṣe wípé àwọn onímọ̀ ìjìnlẹ̀ wọ́n bá wá láti orílẹ̀-èdè àgbáyé, Alhaji wa Oríyọmí Hamzat náà wọ́n ò jẹ́ ká mọ̀. Agbẹ́ wa sì gbé òkú Timothy Adégòkè lọ sí ìlú òyìnbó ni fún àyẹ̀wò tó péye. Alhaji Oríyọmí Hamzat wọ́n jẹ́ kí a mọ̀. Iná ni pé ẹ jẹ́ ká máa tẹ̀lé wọn bí bá ṣe ń lọ. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀ tó ṣe pé ẹ̀ ń dìde sí ọ̀rọ̀. Ẹ̀ rí i pé wà tí ààrẹ òpìtàn náà dìde sọ̀rọ̀, tèmi ò tiẹ̀ mọ̀ pé ọkàn mi gan. Ẹ̀ rí i pé Òwéréke tó jẹ́ ọmọ sẹ́mi lọ́ àpà wá pè mí pé àwọn wo ètò tẹ́ ń ṣe tàgbà ti jẹ́tò aládàáṣe báyìí. Pé ìjẹ́ mọ̀ yí pé ọmọ àbúrò olóògbé tó sọ̀rọ̀ tó bá BBC Yorùbá sọ̀rọ̀, ọ̀rẹ́ òun ni. Kódà nígbà tọ́rọ̀ ẹ̀ ṣẹlẹ̀, àwọn tiẹ̀ mọ̀ pé tó lè tó báyìí pé òun gan nígbà tóun gbọ́ pé ẹ̀gbọ́n rẹ̀ kú, òun náà wà lára àwọn tó kí i. Pé kí sì máa sọ ni wípé iṣẹ́ àgbẹ̀ ni bàbá àtìyá àwọn ṣe, pé ṣùgbọ́n òun lẹ́gbọ́n kan òun tó wà lábújá, òun ló ń rán òun ní iléèwé, pé nígbà tóun náà ti kà, ó fẹ́ káwọn náà kà. Kí lórúkọ ní ọba dárúkọ ẹ̀ fún mi ni mo fi pè é lẹ́ fi gbọ́ ètò tá a ṣe ní ọ̀sẹ̀ tó lọ. Iná ní pé tá a bá ju òkú lọ́jà ńgbà míì, ara alẹ́ ẹni ẹni máa bá àwa ń ṣe tí ẹ ti wá gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe rán wa, tí ìwà mọ̀ pé iṣẹ́ ọmọ sẹ́ẹ̀mí gangan ni mò ń ṣe. Iná ní pé omi lè yàn, kò síbi tá a ti lè sàn pàdé, kò síbi tá a ti lè sàn pàdé. A sì dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ti pè, torí àwọn kan pè wáyé pé tó bá ṣeé ṣe o, àwọn wá iṣẹ́ fún Túnmiṣe, ọmọ àbúrò olóògbé, àwọn wá iṣẹ́ fún ẹ̀yin náà ni pé àti ẹ̀yin gbogbo ẹnikẹ́ni tó bá ṣàfẹ́ ṣe ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ mi ṣe sọ, ẹ máa pe bàbá wa Alhaji Oríyọmí Hamzat ẹni kí a máa pè. Tá bá sì ní nọ́mbà ẹ̀gbọ́n olóògbé lọ́wọ́, ẹ jẹ́ ká máa pè wọ́n. Ẹ jẹ́ ká fi sí ọ̀nà kan torí àwọn èèyàn torí oríṣiríṣi lẹ́ẹ̀mọ́ rí, káwọn èèyàn mọ̀tò máa tó fi àwọn èèyàn lu àwọn èèyàn ní jìbìtì, torí ńlọgba ayé kan báyìí ìjẹ́ ti dé fáwọn míì nu. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ jẹ́ tí ó pa yín. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ lọ́ba lọ́ba o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àáfàá tẹ́ dúró dédé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin wòlíì tẹ́ dúró dédé, mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin adáhunṣe tẹ́ dúró dédé. Ikú burúkú ò ní pa wá o, ikú gbóná ò ní pa wá. Mo fẹ́ kí gbogbo wa mọ̀ pé gbogbo wa ni ẹbí Timothy Adégòkè, a sì gbọ́dọ̀ jọ béèrè fún ìdájọ́ òdodo lórí ikú Timothy Adégòkè. A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà, a dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin sẹ́nẹ́tọ̀ wa, ọ̀nàrẹ́bù wa, a dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, my honourable speaker, ìgbìmọ̀ aláṣẹ ẹ̀ka ìdájọ́, gbogbo òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pátá iná ní a dúpẹ́ lọ́wọ́ yín. Pàápàá a dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ìlú Èrúwà torí wípé ẹ dúró ti ẹbí Timothy Adégòkè pé ntọ́kan Èrúwà o, gbogbo wa lọ́kàn. Kí bẹ́ẹ̀ ṣe wà lẹ́rúwà, ẹ gbà pé ntọ́kan ìlú Èrúwà o, ọkàn gbogbo wa ní ìlú Ìbàdàn. Pàápàá ẹni tó jẹ́ ọ̀gá tèmi, Dr. Samuel Gbèsàbí tó wà ní Fresh FM nìbàdàn, ọmọ ìlú Èrúwà ni. Ẹni tó bá ń sọ nípa ẹni tó ṣe pé nígbà mo bẹ̀rẹ̀ ẹsẹ̀ ìgbóhùnsáfẹ́fẹ́, ẹni tó ṣe pé ó dúró tó sì fi ọ̀nà hàn mí, Dr. Samuel Gbèsàbí, ẹ pé iṣẹ́ tọ́kan ọ̀gá mi ó kàn mí. Torí náà ẹ jẹ́ kí gbogbo wa ká dúró déédéé lórí ọ̀rọ̀ ikú Timothy Adégòkè. Ó ṣeé ṣe o kí ìwọ́de tó lágbára kó wáyé lórí ẹ̀.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ sì mọ̀ pé gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá náà sùn lórí ọ̀rọ̀ yìí ni, torí ìwọ́de tí ó fẹ́ wáyé lórí ẹ̀, mo fi ń dá wa lójú, ó ṣeé ṣe ká má rí irú ìwọ́de irú ẹ̀ rí o, ká má rí irú ìwọ́de irú ẹ̀ rí o, ká má rí irú ìwọ́de irú ẹ̀ rí. Ẹ̀ pé mo tó sọ ìwọ́de tó lè wáyé lórí ikú Timothy Adégòkè, ẹ má dọ̀wọ́ rú o, ó ṣeé ṣe ká má rí irú ìwọ́de irú ẹ̀ rí. Kì í ṣe ìwọ́de pé à ń lọ sùn, ìwọ́de tí ó lágbára ni o, torí pé a fi ń béèrè fún ìdájọ́ òdodo. Gbogbo nǹkan tí ìlú bá sì ń fẹ́ lórí tó lè mú ìlọsíwájú bá iléeṣẹ́ ọlọ́pàá àti iṣẹ́ ìwádìí abẹ́ ìjọba àpapọ̀, ẹ pèsè ẹ̀, ẹ pèsè ẹ̀. Tó èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, ojú tẹ́ fi ń wò mí, ojú yín ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi, etí yín ò ní di. Títí ọ̀la tá a tún pàdé lórí ètò tó bá ṣeé ṣe, ẹjá máa forí tí léde, ká sì máa fojú sọ́nà lórí tí Alhaji wa Oríyọmí Hamzat tí wọ́n bá wa sọ ní ọ̀la. Ẹ ṣé gan ni, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Lájí Àbáàsì ní Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ire o.